It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọnú gbọ́. Ìsọ̀kúwọ̀rọ̀ àwọn ọ̀nà ẹ̀mí làdùfẹ́ ọmọ àjọngọ́lọ̀. Dàdá mi o! Dàdá mi àrà, dàdá mi ilé. Bàbá mi àjọngọ́lọ̀.
Ó yá, ẹ̀yin àjọ̀nú inú igi, ẹ sílẹ̀kùn igi fún mi.
Ẹ sọ fún kábíyèsí yín, ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, mo bọ̀ wá já lólè láàfin.
Ká tiẹ̀ wípé aráàlú ń nà ká àbùkù sáàfin, ṣé wọ́n olórí ò yẹ kó gbẹ̀rí mi jẹ́?
Inú rẹ̀ mọ̀ bu òróòrùn sá kí n ṣe bọ́ fún wọn níwájú àjọngọ́lọ̀. Oògùn alára nìkan ló bá mi lọ ló fọ́ lójú òsì.
Ọmọdé sí ni ọ̀tí mọ̀dé, àgbò sí ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn.
Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun?
Bí kó o kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́.
Òpònú afọ́fun tó ń pè tá bàbá mi lẹ́yìn.
Àgùnfẹ́ dára lóbìnrin, ẹ̀wù orí rẹ̀ ó dúdú ó gùn. Tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o, ọsàn tó sì rí gbajúmọ̀.
Ẹyí ọkọ lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán lásán ni ọ́.
Ẹgbẹ́ mi ò fẹ́ jà mí rà ẹgbẹ́. Níwájú èmi àjọngọlọ, oògùn burúkú tí gbénú àdófò.
Àsìkò tí wàá tó tẹ́ẹ̀fìlà yín hàn nínú ibẹ̀ ti jẹ́.
Agbáláyà orúkọ tá a pè wọ́n ilẹ̀ lánàá kó gbé wọn mẹ́.
Òde kí lè tú wọ́n wàá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé yìí.
Kí ló dé tó yọ sí mi lójijì?
Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dàlúrú?
Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán. Ọ̀rọ̀ rẹ̀ ká ń tẹ́lu eléyìí wò.
Òfòhùn ènìyàn fọ́hùn ẹlẹ́yẹ.
Àwa lọ bàbà tí ń gbára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa.
Ọ̀sálẹ̀ bàbá mi, ẹgbà mí. Ẹ̀mí làdùfẹ́.
Èèyàn kan tó ṣe é ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe.
Téèyàn bá fi pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlẹ̀ àbámọ̀ ní ọjà sí o.
Mo ní kí ẹ̀gbọ́n mi jà kaná, mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò onígbọ́mi kò gbẹ̀yìn kó tún ta ṣọṣọ.
Bàbá yóò ṣe ṣìnà, ìwọ pè mí lọ sí òtẹ́.
Tí n bá ṣí ọyàn mi fún ọ̀gá, tó bá yẹ pé wọ́n láìkó orí ọyàn.
Má tiẹ̀ lọ bẹ̀rẹ̀ pé tó bá ṣí ọyàn ẹ fún ọkọ mi.
Ṣé chance ni ẹ ní àbágẹ́gẹ́?
Nǹkan tẹ̀ sọ yẹn ò yé mi mọ́.
Because bó ṣe múra yìí ni, kí ló tó múra bí obìnrin?
Ṣé wàá òkè ẹ bá mi tán.
Yẹ́! Kí ló ṣẹlẹ̀?
At nurse, I don't want to see you again.
Ẹ calm down.
Shut up! Ó gbé obìnrin wá ká mi mọ́lẹ̀.
Ìjẹ́ o dé táìdé tó yẹ kó ní sùúrù, kó béèrè, kó mọ bó ṣe jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní fa wàhálà.
Omi ìpè àbúrò ẹ̀ lélẹ̀ ló wá múra bí aṣẹ́wó.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín, ṣe rí marriage, ká gbọ́ ká ṣe bẹ́ẹ̀ ni pé àgbọ̀, ká rí ká ṣe bẹ́ẹ̀ ni pé àrí, ó lè wọ́n fi ń gbélé ọkọ.
Yẹ́! Yẹ́! Mọ́pọ̀! Kílẹ̀!
Ó kọ̀ dí sọ́kọ̀ mi.
Ó tún kọ́ àdìẹ lórí burúkú. Yáyà ò ṣe é, tó fẹ́ kú ni.
Torí pé Olúwa sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní wá ìwọ ìránṣẹ́ yìí, gbéra nílẹ̀ lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ tútù fún ẹni tó ń jowú gbígbóná.
Ẹ jọ̀ọ́ sà, ẹsẹ̀ Bíbélì wo lẹ kà tó ń sìn?
Àá jẹ́ pé ẹ mọ̀ṣẹ́ yín níṣẹ́ nìyẹn, ẹ jẹ́ lọ ṣe test.
Èmi náà ti rí ìmísí.
What audacity! Ìyàwó ẹni láti seize fún ẹ, ó lè jókòó sí ibà as a responsible man.
Ṣòrí tí ojú bá ń ṣe pin, a máa ń yọ báyìí lójú, a máa fi hàn ojú wípé nǹkan tó ṣe ọ̀dà ni.
Fún mi nọ́mbà ẹ̀ kí n. Fún kí ni?
Ṣé mo fẹ́ fi tó phone book ní fún mi nọ́mbà ẹ̀ kájọ wà lórí owó kí wọ́n kàn mọ́ òbó rẹ̀yìn mo òbó ṣépè fún ẹ.
Gbogbo bí mo ṣe ń gbìyànjú àti ní sùúrù pẹ̀lú ẹ̀ pé ó máa change, ó máa change lẹ́nu, ó máa change lọ́la, pàbó ní gbogbo ẹ̀ já sí.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o, wá gbàkóso nídìílé yìí.
Àmín.
Jẹ́ ìjáde ni.
Èwo ni ìbéèrè àgọ́ ṣó yáwó rẹ ni? Àdìsá, tí ọkọ mi bá jáde, tí ìbá lé ọkọ mi bá iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ó máa kú ni.
Ẹ̀sùn ẹ̀ rọra.
Wọ́n ní kò sí Gẹ̀ẹ́sì fún mi o, mo kú ọ, ọkọ mi tó ṣe ṣìnà.
Kí ló ń jú ẹ lọ́wọ́ gan tó fi gbólẹ̀? O ṣọ́ ọkọ ẹ títí títí tí o ṣọ́ lọ lásìdẹ̀ǹtì.
Oríṣiríṣi bó ṣe ń bá lọ yìí, wo adé lẹ́bù kan tó máa wọ̀ ẹ̀yìn òní rí mi bẹ́ẹ̀.
Leave me alone. Ọkọ ìṣètò náà mi. Báyìí, ọkọ mi dà. Ọkọ mi ti gbọ́ bìnrin o. Yé! Mo kú ọ! Mo kú ọ! Yé! Ìdílé ìwọ wọ́ ìdílé lórí fóònù Dọ́lápọ̀. Ìdílé bọ̀dá bá pẹ̀lú òyò ńlá.
Níbo ló ti rí títorí Ọlọ́run?
Dọ́lápọ̀ láàrin èmi àtiwọ́ ṣé mo parọ́ ni?
Irọ́ ló ń pa náà.
Dọ́lápọ̀ owó ni owó yọ.
Ibo ni mo ti wò di ṣe bí mo wà lórí explore mo ẹ̀. Mide, will you stop this? Kí ló mú ẹ náà? Kí ló ṣe ẹ náà? Ọjà farabalẹ̀.
Alájà mi jẹ ni.
Àyùn bí ajá máa ń dùn lóòótọ́, mo kó tó dẹ́kọ́. No, I'm not gonna do it.
No, kí ni mo ṣe tó wrong? Kẹ̀kẹ́ wá gbádùn, ó dẹ̀ take it personal, ó dé bí ìsìn, ó dé pátí mi rú, ṣé kó lọ bẹ́ẹ̀?
Ṣé kò ṣe pé bẹ́ẹ̀ ṣe wà violent against Ṣìkẹ́mi lélẹ̀ tó ṣe decide láti má gbé kọ́ yín?
Ṣe ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ nìyẹn pé ìyàwó mi ń cheat on me. Ìyàwó mi ò lè wojú ọkùnrin mi ẹ̀ wò.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo mi, mo ya wèrè gan o.
Ẹ sì ṣe kínní bí mo ti ní ẹ ṣe.
Ikú wa àjọkú, àwọn wa àjọgbà.
Kí ló fà á? Kí ló ṣe é? Ó yẹ kó béèrè lọ́wọ́ ọ̀gá wọn lè mọ ibi tó máa wá sí.
Tó bá jẹ́ lóòótọ́ ni mo lọ sí anywhere ní àárín 7 days sẹ́mi àtẹ́mi tó wà bíbáyìí, èmi Ṣìkẹ́mi ọmọ tí wà láṣẹ gbogbo ègún tó wà ní bọ́.
Tẹ bá dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ṣe ó ti yí yín lọ́wọ́, ẹ jẹ́wọ́.
Ṣé wọ́n fúnra rẹ̀ ṣó fetí ara ẹ gbọ́n nǹkan tó sọ jáde sí? Èmi bọ́ sórí Instagram máa jó.
5 and 6 lèmi àti ẹ̀ àjọ ní life ni. Ìwọ bẹ́ẹ̀rì, èmi Túndé, Túndé bẹ́ẹ̀rì.
Tó bá jẹ́ fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, èmi òkú kẹ́sẹ̀ṣẹ̀ máa ya wèrè lójú oorun. Ó ti báyé mi jẹ́.
Ó ti bẹ̀rẹ̀ kú olóṣì ẹ̀.
Ọgbẹ́ ọkọ ẹ wá ṣe kí inú ilé. Ẹni àìgbọ́n pa ló pọ̀, ẹni ọgbọ́n pa ò tó nǹkan.
Obìnrin yaba mi, obìnrin yaba mi, ṣìfẹ́kún ló bá kún wá, ọ̀rọ̀ pọ̀nù ìwé kọ́kọ́ o. Obìnrin yaba mi o, obìnrin yaba mi yé. Ṣìfẹ́kún ló bá kún wá, ọ̀rọ̀ pọ̀nù ìwé kọ́kọ́ o. Ìpín làbá wáyé dandan, ó yẹ kẹ́dá lámọ́ o. Ìpín làbá wáyé, orí ló ní ṣe òkìkí lẹ̀ ẹ̀dá o. Ìlànà àtòyá darí wurun, ọ̀nà àtọ̀ àtòyọjú. Wáyé bẹ́ẹ̀ nínú ayé, ẹni bẹ́ẹ̀ nù ẹni ṣọ́ra fáyé dandan. Gàrí tó bá tí wá sọ́gbádá ẹni, ẹni máa yàn ní dandan, ẹni múra kó máa yàn ni o.
Babe. Babe, where are you now? Babe.
Olamide.
Mo gbé fún yín bàbá, mo gbé fún yín bàbá, mo gbé fún yín bàbá, mo gbé fún yín. Ah bàbá, ah bàbá, mo gbé fún yín, mo wá gbé fún yín o, bàbá, mo gbé fún yín, mo gbé fún yín. Ah, oh, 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 bàbá, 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 oh.
Baby, ó ti yá ń lọ ni. Ìwọ ni mò ń prepare oúnjẹ fún ní kitchen.
Ah no, mi ò lè dúró jẹ anything. Má bínú. Ṣé mo client mo sọ fún ẹ pé ó fún mi ní 8 a.m. láàárọ̀ yìí?
Yes.
Òun ló jí mi lórí bed now. So mo fẹ́ lọ sáré pàdé ẹ̀ láti finalize àwọn businesses tá a ṣe. I'm so sorry. Tí má ti dé, anything tó bá ti sè, òun ni màá jẹ.
Okay. Ọmọ tí ń miss ẹ already. Babe, ṣé wàá rí bó ṣe ń lọ yìí? Ire lójú owó ń rí, ire ni wàá rí.
Àmín.
Ṣórí ẹni tó fẹ́ lọ bá yẹn, ó máa ṣe tiẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tó fẹ́ kó ṣe ló máa ṣe.
Àmín.
Ẹlẹ́dàá mi á bá mi pèsè fún ẹ.
Àmín.
Gbogbo ire ọjọ́ ìní, ẹlẹ́dàá mi á bá mi kó fún ẹ.
Àmín.
Gbogbo ibi ọjọ́ ìní, ẹlẹ́dàá mi á bá mi lé jìnnà sí ẹ.
Àmín.
O ò ní tọwọ́ bọ́ sálẹ̀ àpò.
Àmín.
You're blessed.
Thank you so much. Yeah, take care, Mm-hmm.
Yeah, be good, yeah?
And you too. Okay, yeah.
All right. Bye.
Yeah, bye. Mr. Spirit. Hello, sir. Sir? But nǹkan tẹ́ sọ fún mi ni pé wọn like ilé méjèèjì tí mo fi wọ̀nyí yẹn. Really? Wọ́n ti approve ẹ̀? Oh, okay. No, kò sí problem. Ah, anytime tẹ́yìn bá ti ready láti make payments, èmi á kàn forward account details mi sí yín ni. Okay. Thank you so much. Wow! Wow! Let me go. My wife needs to hear this good news. Eh? Kí ló ṣẹlẹ̀? Ilé tó sọ pé àwọn ò fẹ́. Wow. Hello, babe.
Mo sọ ojú Madrid padà bó èwo ni kó bá délé mi kó bá àìlèjà ní táwa bá mi ò déyìn èèyàn fún ọ ní mẹ́ta ńlé rẹ̀ ó wáyé kó bá délé rẹ̀ ó tún lù ó mà ní wí ló jẹ̀yà èwo náà kọ síbẹ̀ ṣé ẹni Casemiro nínú pé ọtí lè jẹ́ Casemiro Casemiro.
Jẹ́sà bó o ní ó gbó rẹ̀.
Mo wà pa.
Mo ní ṣe fún ọ, mo ní wá sọ fún ọ náà ni pé ọbẹ̀ ti ṣe tán, pé kí ló fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni àbí pàǹdùsì.
Wo bá mi ẹ̀bà ni á dá kí n lè á lè le dáadáa kí n lè lókun.
Ṣé wọ́n tẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa rí? Ṣé ẹ̀kọ́ máa jẹ̀bà? Ṣé ìyàwó rẹ̀ ọmọ ro pàǹdù fún ọ ni? Má bínú, mo ti gbàgbé àti ìbí ọ, mo rí pé ara rẹ̀ ń sin bákan gbà mo sọ̀rọ̀. Má bínú pé èèyàn wá sí introduction rẹ̀. Sórí lọ́jọ́ náà lọ, ó wù mí kí n wáyà sí i. Àmọ́ ọjọ́ náà ni ọjọ́ ọ̀fọ̀ ọ̀gá. Ó sì mọ̀ pé àwọn àti àwọn ọmọ ṣe lọ́fùlọ́fù ni. Èmi náà ní í ṣe oúnjẹ fún wọn. Mo ṣe sóúnjẹ tẹ́lẹ̀ lọ́jọ́ náà, ọ̀rẹ́ mi bí kí n sì lè wá mọ́nu, má bínú. Bó wá gbogbo rẹ̀, bó ló ṣe ọtí ẹ̀ jísítà mi.
Ọlọ́run ló mọ̀ ẹ́ kó mọ̀ wá.
Kí ló dé? What dey go? What dey go now?
Ó rí i pé mo ṣe dé gan, mo kàn lọ wọlé, mo dẹ̀ move on pẹ̀lú life mi.
Ẹ mọ̀ ẹ rí bẹ́ẹ̀ gbà mí. Ẹ ti ṣe ọ́ ní mùsùn ni ó ti gbọ́n gbàkúgbà.
Ah,
Wọ́n ká ọ.
wo ọjọ́ burúkú èṣù gbomi mu ni.
Kí ló dé?
Kò sáà mọ̀ pé mo náwó mo nára.
Àmọ́ mọ̀. Ṣé bá àjọ ta dáná ìwọ náà ló kú gbẹ̀yìn?
Mo dẹ̀ fi ṣe gbogbo nǹkan kan yẹn kan kó wá.
Introduction bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin òbí mi àti dé bá ṣe délé yẹn ìyàwó. Ẹ̀yin òbí mi ti wá láti ilé ìsà, bàbá ti wà, ìyá ti wà, gbogbo ìyá ti ṣe.
Bẹ́ẹ̀ family issue papọ̀ náà nìyẹn.
Ẹ̀hẹ̀, bá ṣe fẹ́ wọlé ni ìyá ìyàwó wá fàyà pàdé ìyá lọ́nà. Ló bá sọ pé a ti lè kọ́kọ́ wọlé o pé ká.
Kí ló dé? Àbí wọ́n máa ṣe é sílẹ̀ Yorùbá náà.
Mo rò kúrò
Wọ́n ní kẹ́ ẹ lọ dúró ná. Àwọn alága ni wọ́n pè yín wọlé.
Bóyá tí wọ́n fẹ́ ṣe nù.
Nǹkan tèmi náà rò rè ni o pé bóyá orò ìdílé kan tiẹ̀ ní bóyá kò kọ́kọ́ wọlé o. Ó bá sọ pé bàbá ìyàwó la kọ́kọ́ wá bá a sọ̀rọ̀. A dẹ̀ dúró síta bí bàbá ìyàwó náà dẹ̀ ṣe jáde bẹ́ẹ̀ ló bá tún sọ pé òun fẹ́ rí dádì tèmi. Má wò pé ó kàn ṣe ní man to man.
Ṣé ò sí? Dúnà dúnà, wọ́n pẹ̀rọ já mi tán. Ṣèṣe pé ò lè ṣe. Tọ́mọ tí wàá sọ fún bàbá rẹ̀ tí bàbá rẹ̀ wá òwú kọ̀ wá já bàbá rẹ̀.
Àṣọ so ti gbàgbé pé ọ̀rọ̀ ló doyún kan kí n fi wá sí àna ọmọ ni.
My bad, òótọ́ ni.
So gbogbo iye ní èsì pé kinní mo sáré pé ibi kí bàbá ìyàwó ti ń bá bàbá tèmi sọ̀rọ̀ bá mi kàn káwọ́ sórí lójijì ni pé ah, wọ́n rò pé nǹkan ayọ̀ la wá ṣe ń bè.
Kí ló dé? Ṣé ìyàwó ti kú ni?
Èkú. Mo rò pé nǹkan ayọ̀ la wá ṣe ń bè, ó wá ló fọ ogun ìkáwọ́ lórí ìjọsẹ̀ mọ́lẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀? Àbí kí ló wá ṣẹlẹ̀ gan-an?
Bí ó ṣe kúrò bẹ́ẹ̀, a ti ń gbọ́ ìlù ní inú ilé. Kan sọ pé rọra mi àwùlẹ̀ kinní kan, mo rò pé mi náà ń kọrin.
Rọra máa gbẹ́sẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ rọra máa kọ ọ̀kan, mo wá èmi náà wá ń gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ̀yin bó ṣe mọ̀ gbé náà nù.
Mo rò pé mi ni à ń kọrin fún.
Ṣé ta wá ni?
Lọ́rọ̀ kan sá sọ pé ẹni ni ọmọ bàbá ọmọ gangan ti show face. Ó ti ṣáájú ya débẹ̀ ò kí ìyá tó sàn ti ń bá introduction lọ kí ìyá tó débẹ̀.
Ṣé pé ìwọ kọ́ ló lóyún?
Gbogbo orin tó ń play àṣẹ ìsèmí lónìí. Àṣẹ ni kó lórin ti ń jó sórin nínú ilé. Èní wàá dùn mí o.
Ọmọ ọlọ́mọ tọ́da owó jọ tèṣe tó dọ́sẹ̀ wọ́n sì gba ọlọ́wọ́.
Ah, ah. Ó yẹ ní yeye wo kó bá tún wá gbọ́ gbogbo làbárè gan wà bá ń kẹ́dùn.
Kí ló tún dé?
Mo bá fara ya, mo bá fárígá o. Pé gbogbo owó kí mo ná pátápátá.
Ẹ̀yin kó wọ́n dówó rẹ padà.
Ṣèbí bàbá ìyàwó ti sóòfé, àì bàbá ọmọ ti sóòfèsì. Ẹ ń kéde bá ń dówó mi padà kémi dẹ̀ máa lọlé láyọ̀ àtàlà.
Àbí ẹrù ọmọ tó rà ń kọ́?
Kankan gírèdì gbogbo ẹ̀ kan bá ń dówó mi padà. La bá ń gbé sí mi létí pé ẹ alágbára àdúgbò ni ó fún kinní lóyún. Àṣẹwí ìsọwọ́ pààyàn rẹ̀ pé ó ti lọ sẹ́wọ̀n bí 77 times pé láàánú èèyàn lójú.
Olórí ibú lọmọ nífẹ̀ẹ́ yìí o, ẹlẹ́dàá mi kò láàánú kankan.
Bàtà ṣe kúrò ń bẹ̀rẹ̀ ni o.
Wọ́n wá fún ọ kankan báyìí.
Síbọ̀ mẹ́bàá bọ̀ ń bẹ̀.
Iṣẹ́ ọdún 2 tó ń ṣe okòwò lè lọ́wọ́ àkọ́dá ẹ̀yin náà sì bímọ.
Bí mo ṣe lọ, mo ṣe bọ̀. Mo ti dé ọ̀gá ti dé, ọ̀gá ti dé, ọ̀gá ti dé, jẹ́ lọ sílẹ̀.
Jẹ́ mọ̀ bọ́ dárò lọ ayé mi o, èyí kò sì fẹ́ mi ọ̀fẹ́ mi. Ọ̀gá, welcome sir.
Káàbọ̀.
Simi, what exactly are you doing here?
Yes sir. E dey the madam e dey dey up, me I dey jesa. We dey gist with sir. Aje.
Like, nǹkan tó ń insinuate ni wípé ìwọ àti Ìjẹ̀ṣà ẹ jọ ń gist, àbí?
We dey gist sir. Yes sir. We no dey do the woman no do anything sir. I say I gist her.
Are you alright? Okay, where is my wife?
E dey she e dey up sir.
So ìyàwó mi wà nílé, ìwọ wá dúró síbí báyìí pẹ̀lú Ìjẹ̀ṣà, ẹ jọ ń ṣe gbéborùn tí ò make sense.
My bad sir.
What exactly is wrong with you?
Nothing sir. My bad sir.
Nǹkan ṣe ẹ́ o. Come on, go inside, jọ. And ìwọ orí ẹ̀ òkè, orí ẹ̀ òkè, obìnrin ni kò máa bá ṣeré.
Tòótọ́ gan orí mi pé wàláì. Kórí mi bá pé nìkan kóbìnrin ti fojú mi rí só yẹ kí n tún máa bóbìnrin ṣeré.
Jọ̀bọ ni wọ́n ti ń bọ̀. Mo wọnú kíchìn yẹn sìn, o ò tí ì bẹ̀rẹ̀ nǹkan tí mo ní kó ṣe. Kí ló ṣẹlẹ̀ tó ti ṣe nǹkan tí mo ní kó ṣe?
E dey come for my side na.
Ẹ́
Mo lọ bèrè nǹkan tí Ìjẹ̀ṣà jẹ.
olóbìnrin kan tí Ìjẹ̀ṣà ó jẹ. Wo ìmọ̀ máa paná ojú kan máa tọ̀ kán lẹ́nìí. Wọnú kíchìn kan lọ ṣe nǹkan tí mo ní kó ṣe jọ.
Hey, baby.
Oh, babe.
Hi, how are you?
I'm fine, are you?
I'm good. How are you?
Yeah, I'm fine.
Báwo ni day yẹn? Ṣé kò wá stressful?
Not too much, babe.
Good.
Ah, babe. Ṣó rántí properties tí mo sọ fún ẹ nípa Mr. Smith?
Yes.
Come on, babe. Ó ti pẹ́ kó tó sọ̀rọ̀, ṣó ti gbàgbé ni?
Mi ò gbàgbé, mo rántí.
Ó rántí?
Yes, mo rántí.
Fine. Ṣòrí tí mo ṣe ń drive lọ láàárọ̀ yìí ni mo kàn rí call Mr. Smith ni. Mo rò pé ah, kí nìkan tó ń ṣẹlẹ̀ tó ń sọ pé àwọn ò fẹ́ properties yẹn mọ́. Mo fi pé kí ló ń pè mí fún. Wọ́n ṣe pè mí nìyẹn, wọ́n sọ fún mi pé ẹ properties táwọn sọ pé àwọn ò like yẹn o, ọ̀gá wọn ti approve ẹ̀. Babe, like I was so happy. Díẹ̀ ló kù kí n lọ fi mọ́tò gbá nǹkan. Bínú mi ṣe ń dùn tó. Like for inú mi dùn gidi gan ni o. Babe, ṣó mọ adúrú profit tá a máa rí lórí properties tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
I'm not surprised.
Really?
Yes, because wọn ò ní choice. Ojú rẹ̀ la fi ń wowó. Wọn ò ní choice, wọ́n máa fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Really?
Yes, really.
I trust you, my wife.
And you know what? Sórí ìtorí kékeré ni o compared to nǹkan ńlá tó ṣì ń bọ̀ wá fún ẹ.
Wow.
Yeah.
Àmì o. Àmì o.
Oríire ńlá, ọrọ̀ ńlá, owó ńlá tó ṣì ń bọ̀ wá fún ẹ.
Amen. Amen. That's my baby.
Ó yá, wá lọ freshen up. Mo ti dáná jẹ.
Okay. I trust you. After you.
Ó yá, tètè lọ freshen up. Go and freshen up.
Ah, okay. Tètè bá mi set dining.
All right, baby.
Bá mi set table.
Okay.
Yeah.
Okay.
Ẹkún ayọ̀ ló ń sun. Ọlámídé, ó post iye 100 million sí WhatsApp. Just one building. Tèmi tún sọ pé ó wà very expensive at that rate.
Àbí WhatsApp yẹn kọ́lá náà?
Ní Magodo. Ó dẹ̀ ta ayé yẹn ní under 24 hours without any stress. Ẹ dákun, kí ni nǹkan tó ń happen?
Kí ló ṣe sí ẹ mọ̀ kan? So inú mi dùn fún ẹ o. I am very happy.
Ta ló wá ń bínú ẹ̀?
Mi sọ pé òun bínú ẹ.
Ta ló ń bẹ̀rẹ̀ kátikàti?
Mi ò sọ pé òun bínú ẹ bọ̀bọ̀.
Ibi tẹ́sí ẹ máa ń dọ̀rọ̀ ẹ̀rú nìyẹn.
Ṣọlá, you guys.
Ṣé àwọn tí mo sọ ń ṣe ó jọ̀rọ̀ bínú àbójọ̀rọ̀ hatred?
Mi sọ pé òun hate ẹ, mi sọ personal kí ni tèmi fún ni.
It's and guys.
Ọ̀rẹ́, so inú mi dùn fún ẹ gan.
Eh?
Inú tèmi náà dùn fún ẹ gan.
And
Momo.
Àbúrò rẹ̀ yọ̀ ni mí, mi ò sí ń di ìbàjẹ́.
I know.
ibi tó bá ti ń ṣe tó ti dùn fún ẹ, ó dẹ̀ gbá wa náà débẹ̀, tí ẹ gbé mi débẹ̀, mo máa mọ̀ lóore, jẹ́ kí èmi náà máa rí létà.
Ah, ṣé rí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, kò yé mi rárá, honestly. Ṣé rí bí mo ṣe post ilé yẹn sí status mi báyìí ní WhatsApp.
Sí WhatsApp.
Ah! Old client mi tipẹ́tipẹ́, Mr. Johnson. Bó kàn ṣe wá nìyẹn kàn rẹ̀, "Hello, Mr. Olamide." I was like, kí ni Mr. Johnson wá nínú DM mi? Wọ́n tó yẹ pé mo ti sọ fún pé wá ra lé for many years tó dá mi lóhùn. Ó ṣe wá sọ pé "Hello, Mr. Olamide." Mo tẹ̀ tí ń sùn jọ yẹn gan. Ó jẹ́ kí n kàn dá lóhùn, kí n kàn lo inú kan, kí n kàn fi dá lóhùn, kí n lo faith, you understand?
Inú kan,
Mo kàn ní, "Ah, Mr. Johnson, how you doing? It's been a long time." Kí ni kan, kí ni kan. Ó kàn ní, "Okay, I love this house." Ah, máa tún ti dé o. Wọ́n ta polówó ilé tó tiẹ̀ up to 100 million tí mo polówó ẹ̀ fún ẹ tó rà ló wá sọ fún mi pé okay, mo ní, ah, it's fine, it's fine, sir, but ilé yìí ó wọ́n díẹ̀. Ó ní, "Ah, is that much?" Kí ni kan, kí ni mo kàn ní, ah, ilé yìí over 100 million, but nítorí pé ẹ jẹ́ old client mi, yes, màá ta fún yín 100 million.
Ti pẹ́.
Ó ní, "Oh, really?" Ó ní, "Can I have more pictures?" I was like, ah, pictures mẹ́rin péré dẹ̀ ni mo post.
four pictures.
Yes, four pictures mo kàn post mo. Ó wá ní òun need àwọn interior pictures ẹ pé kí n kàn send díẹ̀ sóhun ni. Mo kàn máa ìwà aláì pọ̀ jàre, pictures torí gan tó bá ní nǹkan ṣe ó yẹ kó ti rà. Mo kàn send ẹ̀ sí ni. Ó kàn ní, "Okay, do you know what, Mr. Olamide, owó yẹn màá split ẹ ní o." Mo ní, ah, ó tutù dé. Ó mọ̀ pé àwọn tó wà ní diaspora yẹn, wọ́n máa ń dá ọ̀tún àwọn èèyàn àwọn táwọn bíi pé gbogbo nǹkan wọn, wọ́n fẹ́ gbá
Wọ́n ṣe máa ń múlẹ̀ nìyẹn.
Doubting Thomas.
mi, wọ́n fẹ́ ṣe kíní, wọ́n fẹ́, o ti understand. So mo kàn ní, okay, ẹ kò sí problem, báwo lè ṣe fẹ́ san? Mo kàn send company account mi sí wọn ni. Ọmọ, mo kàn rí 40 40 20. Mo ká ọmọ rí ni pé yéè, ìwọ náà dẹ̀ mọ̀ pé bro, ìwọ náà mọ̀ náà, ó mọ̀ pé ilé yẹn kò worth 100 million, ilé tó yẹ pé bíi 70 million àbí you know. Mo ó kàn ju owó yẹn ni mo fẹ́ jà wèrè ni. So bó ṣe jẹ́ nìyẹn, kò sí nǹkan kan ẹ.
Ọlámídé. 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 Wọ́n ní ká ṣáà máa ṣe dáadáa.
Ọlọ́run dáadáa ló pé o.
Ọ̀rẹ́ tá a bá dẹ̀ ń bá ṣe, tí ò bá finú mọ́ wa, kò ní purpose.
Ah, kò tiẹ̀ fẹ́ rí fún yàn ni.
Láàárín èmi àti Ọlámídé, building tó ń sọ yìí, a mọ̀ pé kò tó 70 million, débi tó 60 million.
Kò tiẹ̀ kò tó 50. Àbílẹ̀ tó post last yẹn kọ́ ni.
Ó wá tà ní 100 million under 24 hours to post.
Ilé yẹn náà
Ọlámídé, má finú mímú mọ́ jẹ.
Àbí?
Àjọ wà ní street ni, àjọ wọn zù ni. Èmi ò sórí tọ̀rẹ́ tó bá ń da fún ọ̀rẹ́ mi, inú mi máa ń dùn, ẹ̀mí máa ń kún.
Inú tèmi ò dùn fún.
Oyè bí gọ́gù, inú mi dùn fún ẹ. Àwọn ọṣẹ tó ń bù, ọṣẹ tó ń dájọ́ ara, ọṣẹ wàìwàìwàì tó gbọ́dọ̀ gbé mi náà débẹ̀. Kò bú díẹ̀ fún mi. Sórí tọ̀rẹ́ bá wà tí kan bá ní tí kan bá ní kò jẹ́ kọ̀rẹ́ dùn.
Ìmọ̀tara ẹni nìkan ti fẹ́ pa ẹ́. Ó gbé wo náà débẹ̀.
Third is the party.
Ó gbé wa débẹ̀ ló máa sọ kí ló ń ṣe náà.
Èmi àti òǹṣọ́ rẹ o.
Ó ní ọkọ̀ àwọn gbogbo tá à ń ṣe ìfẹ́fẹ́ rìtì ní ọ̀rẹ́ mi rè. Èmi àti òǹṣọ́ rẹ̀ o, jókòó ara ẹ jẹ́, jókòó ara ẹ jẹ́, jókòó ara ẹ jẹ́. Sórí wojú mi, kò sọ ṣe yẹn fẹ́ mi. Àbọ̀dọ̀ bàbá tó ti ń bù fún ẹ, ẹnu mi tó bá gbọ́ ṣẹ́nu ẹ bù, ẹnu mi bù.
Fọlá, stop it jàre. Ah ah.
Ṣé orí WhatsApp tó máa ń post sí yẹn, lèmi náà máa ń post sí. In fact, mo máa ń ṣe broadcast ní every morning tí bá ti jí, mo máa ń ṣe broadcast ni. Mo máa ń send ẹ̀ sọ́wọ́n client mi ní lójoojúmọ́, pictures by pictures. Mi ò dẹ̀ rí kọ̀kọ́ ta.
Bí mo ṣe ṣe ni.
Wọ́n lè ra rọ́bì wọn ní pírọ́blẹ̀mù tí ẹ wá wọ̀rí. Wojú mi ni kò wò.
Èmi ní problem.
Wojú mi.
Ẹ mo ń wojú ẹ kàn ní kí n wojú ẹ ṣó kí ló ṣẹlẹ̀? Ọṣẹ kòǹgì ni mo lò, kòǹgì kòǹgì. Òun ló fi tọ́ mi dàgbà, àwọn ọṣẹ tó le tó le kòǹgì yẹn ni mo máa fi ń wẹ̀. Ẹ wọ́n ló mọ nǹkan. Ẹ wọ ẹ stop, ẹ mú nǹkan anything tẹ bá ti fẹ́, anything ẹ gbà sí mi lọ́rùn.
Má wọrí, má wọrí tiẹ̀. Ó ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Ah, kí ló dé mélòó?
Olórí burúkú ó ṣe gbẹni ẹ sí VSOP.
Jẹ́ kó gbà kan tó
Ó yẹ o kò tí mo fẹ́ rí iṣẹ́ nù tó ń bá wọn.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí?
Ẹ wọ́n ló fi yẹn sí o.
À ń bọ̀ dúró, wọ́n máa mọ wá ná.
Ọmọ stop ẹ náà.
Mo fẹ́ fi picture.
Ẹ kú jókòó, ẹ jọ kí lẹ kí ẹ fún sá.
Jọ fún mi ní trophy kan sí.
Àwọn náà kọ́.
Mo ní fún mi, mi ò sọ pé fún wa, fún mi ní trophy kan.
Alpha guy, kí ló ṣẹlẹ̀ náà? Ó wà níbí, ó fẹ́ gba trophy kan, àwa náà dẹ̀ wà níbí, why now?
Ní sùúrù, ṣe bó ní tí girlfriend ẹ bá ti ń bó máa bá mọ́mọ́ kan bọ̀ ni. Òkè ẹ wá dé bí ń ṣe wá ń ṣòṣì, òun lanu mọ́ gbogbo ẹ wá àti girlfriend ẹ. Oh, torí mo sọ pé hobbies on me àbí? O ti sick sórí dànù. Kí nínú náà?
Ẹ má a máa pè yín, a máa pè yín, ẹ jọ̀ọ́, ẹ má.
Oh, now I understand. Ẹ má bínú.
But guy, kò yẹ kó máa lọ bí ilé náà, ṣé torí pé wá ti gbé wa wá síbí yẹn wá ní kó máa embarrass wa lójú àwọn tó ń ta kìíní bí ni, kí ló ṣe é náà?
Ní sùúrù, sọ fún mi, ṣé mi ni mo bí yín ni?
Ẹ̀yìn tí ó bá wá ṣòwò ló bí wa ńkọ́? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Èmi náà ló mọ̀.
Baby, mú kinní jàre.
Ẹ wọ́n ló fi yẹn sí o.
À ń bọ̀ dúró, wọ́n máa mọ wá ná.
Ọmọ stop ẹ náà.
Mo fẹ́ fi picture kan wọ̀, mo fẹ́.
Ṣé wọ́n ló kọ́kọ́ èmi mo introduce ẹ̀ sí ẹ
Hey
Ó ní iye kan
sọ mi lọ́wọ́ máa lọ.
guys, hey guys.
tí mo fẹ́ ta, mo lè fẹ́ fi wọ̀n.
Ẹ jẹ́ ká lọ jọ fi wọ́n lórí fóònù ẹ.
Ó lọ ṣí ayé òkú ní kọ́sítọ́mà kankan.
Jẹ́ ká jọ fi wọ́n lórí fóònù ẹ.
Ó kò sẹ́ni tó mọ̀, ó mọ anybody.
Oya oya oya, ẹ dúró, ẹ mi ò lọ bí kankan.
Ó mọ anybody.
Mi ò lọ bí kankan.
Ó ṣe máa fà kó mi báyìí.
Mi ò lọ bí kankan.
Àwọn tí ò tó ẹ níjọ́ wedding pìsì rí àyíwọ́ èpè òsọ́kọ̀. Ó mọ anybody.
Ṣé o débẹ̀?
Mo débẹ̀.
Ah, darling, babe.
Pípọ̀ yóò ṣe bẹ̀rẹ̀. Kí ni?
Ah, ìwọ ni mo ní kí wọ́n bá ní room ṣe oúnjẹ ti ready. Ṣé kí n set table?
Oúnjẹ ti ready.
Na oúnjẹ tí mò ń sè ti ready.
Jọ, kí ni nǹkan tó ṣe gangan?
Mo ṣe ẹ̀fọ́.
Oh,
Ẹ̀fọ́ yẹn, mo wá jẹ́ kó jẹ́ ẹlẹ́mìí méje. Kò ń ṣe regular ẹ̀fọ́ tá a máa ń jẹ.
okay.
Kò sí nǹkan tí ó sì náà ẹ̀.
Oh,
Mo wá ro sẹ̀mó tó fẹ́lẹ́ bó ṣe máa ń like ẹ̀, like favourite ẹ̀ gangan. Mo wá ro sí.
àwọn ẹja kíkà yẹn ń kọ́.
Èmi ò lo ẹja ògùn o.
Oh,
Ẹja like àwọn ẹja Ìgbò yẹn.
níbo yẹn ló fi ṣe?
Yes, original yẹn.
Èdè o ṣáà da epo èdè yẹn.
Mo fedé sí i, mo fi ìgbín.
Ìgbín tútù.
Yes, mo fi ìgbín sí i. Mo wá gé ṣàkì. Àwọn ṣàkì yẹn mo wá dice ẹ̀, mo dice ẹ̀ sí i.
Ṣàkẹ́ alábọ́dé, o dá ìzẹ̀.
Bí ṣe máa ń like ẹ̀.
Nice one.
Ó yá.
Ṣé ìwọ ti jẹun ṣá?
No, now kò possible. Ṣé bá jọ máa jẹun ni?
Ah, kí ló dé? Ìgbà mi ò máa ń ṣáájú mi jẹun.
Ah no, àjọ máa jẹ ni.
Àjọ máa jẹ ni. Àánú orí ẹ ti dàrú.
Yeah.
Orí ẹ ti dàrú. Something is wrong with you somewhere.
Kí ló ṣẹlẹ̀?
I can't just picture the problem you are having.
Ṣé ayé tó wá, ayé kan tó wá, ṣé ayé kan tó kọ́kọ́ wá, ìgbà tó wáyé yẹn ò róúnjẹ jẹ?
I don't get kí ni
Tó wá sọ pé ayé tó bá wá ń sìn àfi kò jẹun kú.
Ah.
Is there something wrong with you? Ṣé ẹni pé kò jí ní àárọ̀ báyìí? Kò jí ní àárọ̀ báyìí, ẹ wá jẹun. Tó bá dọ̀sán, ẹ wá jẹun. Tó bá dòru, ẹ wá jẹun. Ó jókòó wípé what's the way forward? How are we going to progress?
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé àní jẹun mọ́nu lé ní? Kí ló dé?
Bídèmí, ó jẹ́ kó jẹun.
Ló ń sọ̀rọ̀ sí mi tó tó.
Ó jẹ́ kó jẹun lọ́tọ́ pé ti fún yọ̀rọ̀ ní ẹ́. You don't have anything upstairs. Ó ní ọkọ̀ upstairs ju pé kò jí báyìí, kò jẹun, kò jí, kò jẹun, kò lè máa wá bóyá máa extort owó rárá mi tó máa fi oúnjẹ tó máa jẹ.
Èmi extort owó lọ́wọ́ ẹ̀? Èmi owó wo ló fẹ́ extort lọ́wọ́? Owó wo ló kó dání tó fẹ́ extort?
Ẹ dákun, iṣẹ́ wo ló ń ṣe?
Torí pé o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ ni pé mo já ròbọ̀ àbí mo jẹ́ baby inú ilé. Are you okay?
Ọkọ ẹ̀ ló máa.
So normal ṣá.
Níyẹn mi.
Mo fi owó mi dáná, mo ní kó wá jẹun, ó tún fẹ́ máa sọ̀rọ̀ sí mi. I don't understand.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ aṣòṣì máa mọ̀.
Ṣoṣo mọ́wọ́dé ni.
Èmi.
LLB náà ló máa ń bá kiri.
Èmi.
Àwọn ẹgbẹ́ máa lọ ṣiṣẹ́, máa bówó dé, ìwọ ò gbowó dénú lè rí. Kí ló ṣẹlẹ̀?
Yẹnu ẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ ni lẹ́nu ẹ̀.
Ìgbà tí ìwọ máa fẹ́ mi, tó bá fẹ́ mi, mo fi mọ́tò wá gbé ní bus stop ní nínú burúkú tó dúró sí.
Mọ́tò lórí burúkú, kábúkábú wo ló gbé kiri?
Mo bẹ ọ bẹ ta.
Kábúkábú wo ló gbé Gbogbo wàhálà tí mo ṣe lé e lórí náà, gbogbo àdúrà tí mo ṣe last week kọ́, mo ṣe parí àwẹ̀ funfun ni.
Ọ̀kadà ló mú kiri.
Mo gbàwẹ̀ funfun nítorí olórí burúkú ẹ pé kó tiẹ̀ ní kí ayé ẹ lè yí padà. Gbogbo ẹ náà ṣe ló jẹ́ kó máa bọ́.
Bídèmí,
Mo gbàwẹ̀ fún ẹ mẹ́nu òní níjọ́ yẹn náà. Mo lọ sọ́dọ̀ daddy ṣọ́ọ̀ṣì. Á pray, bàbá yẹn ṣomi fún ẹ pé kó fi wẹ̀. Ó ní tó bá ti fomi yẹn wẹ̀, kó má bọ́ ta. Ibi tí ogun ìdílé ẹ tó ń gbẹ kiri tó ó sì ẹ lọ mú fóònù, ló gbàgbé fóònù sínú mọ́tò. Òmù yẹn ó bàjẹ́. Gbogbo àdúrà mi náà ṣe ló bàjẹ́.
Dúró náà, dúró náà, tó sọ̀rọ̀ mi sìn. Ṣé níjọ́ yẹn tí mo expect call, tí mo expect contract kan, tí mo lè rántí pé ó ní time tó náà máa send mail sí mi, mo lè rántí pé fóònù mi wà ní mọ́tò, mo dẹ̀ step out, mo dẹ̀ yọ mú un, ṣé mo jẹ̀bi?
Àtijọ́ tí mo Mo ẹ ṣe ló máa expect contract ó gbà rí. Ó máa expect alọ́ ti lù ẹ́.
Bàbá ẹ̀ náà mo fi jọ.
Á ti lù ẹ́.
Bàbá ẹ̀ dúró náà, jẹ́ wá sàn kan.
Ológo. Ológo mọ́.
Ṣé o rántí pé jọ́ tí mo jáde, tí mo sọ pé wọ́n gbé ọṣẹ kan fún mi, wọ́n dẹ̀ sọ pé ọṣẹ yẹn kí n má sùn obìnrin fún 7 days. Ìjọ kẹta, ọ̀gá yẹn, ọ̀gá bẹ́ẹ̀ fún mi báyìí.
Èmi ga bẹ́ fún Tí bá tiẹ̀ wá gà kan lẹ̀ fún ẹ, tó bá ṣe pé ogun tó ń jẹ́ náà tó sì ń ti wọ̀ ìkiri.
Ó ní kí n ganu sí, mo ní mi ganu sí.
Jẹ́jẹ́ mi ni mo sun ohun mi jẹ́jẹ́, mo sun ohun alálùbáríkà mi jẹ́jẹ́, bẹ́ẹ̀ náà ni mo bẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbá mi, mo wò pé ṣé bọ́bọ́ ìwà nínú síra. Àmọ́ àwọn village people tó bá ti dé báyìí, àwọn máa tiẹ̀ ṣíṣe.
Tí nígbà tí
Jẹ́jẹ́ mi kọ́ mọ̀ wà kò jọ rape, kò jọ kọ́kọ́ ló fi bá mi sùn.
mo fọwọ́ gbá ìtọ́ ìkúbù tó náà bàríkà wá ní mi God forgive you, wá lè lọ sínú restroom.
Èmi á lọ sí restroom fún wọ.
Ó máa sùn bẹ̀, ó máa ti ọkùn pa.
Wọ́n tó rape mi tó gà mí lọ́rùn mọ́lẹ̀, ṣé torí mi ò take care up pẹ̀lú ẹ̀?
Wọ́n ṣọ́ọ̀bù gidi.
Wá ṣú ààrẹ, ṣú ààrẹ, ṣú ààrẹ mi kọ́ mo bá tiẹ̀ jẹ́.
Ọjọ́ bàbá máa obìnrin kan. Ah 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 ah.
Aláti lù ẹ́ lọ́pàá àwọn tó wẹ baby ẹ̀ ìgbà tó ṣì wà ń kókó, àwọn tó wẹ̀ ọ́ ti lo ògùn ẹ̀, omi ìwẹ̀ ọ́ ti fi ṣògùn owó, ó lè ní lárí mọ́.
Ọmọ ni fìyìn. Àfihàn yàtọ̀ sí àwọn obìnrin kan ṣá. Tó bá jí ní àárọ̀ báyìí, tó bá pe ọkọ ẹ̀ pé ó yá mi dé bóyá ń bọ́ta yìí o, ó máa rí bá ti ṣe, ó máa rọ́nà gbégbà, ó máa rówó gbà, ó máa ránu gbà.
Èèyà bẹ́ẹ̀ rọ lọ́hùn.
Ó wá pẹ́ jù jọ ẹ̀ kó tó di 12 p.m. wọ́n máa parí àmì dé fún contract.
Ẹ máa pè fún contract, ọ̀ lè pè wọ́n fún contract.
Kí ni wọ́n máa ń ṣe?
Ẹni tó bá lógo tó sì lálùbáríkà lára, òun ló máa ń pè fún contract. Nínú gbogbo àwọn tí mo ti fẹ́ láyé mi, ìwọ ló ṣorí burúkú jù.
Àwọn wo ló fẹ́?
Tí bá wọnú life wọn báyìí, gbogbo nǹkan máa ń change fún wọn. Bó ṣe ń gba owó ló ń gba contract.
Don't travel out.
Àti gbà tí wọ́n tí mo ti mọ̀ wọ yìí, ó ní láárí, àkànṣe àkànń pash pash pash.
Ẹ Bídèmí, wáyé tó ṣe wá?
Ó ti lu ẹni.
Ẹ jọ, nígbà tó mọ̀ pé àwọn tó máa ń fẹ́, tó bá ti fẹ́ wọn, tó bá yí wọn máa ń dà.
Ayé wọn máa ń dání.
Wáyé tó ṣe kúrò ńbẹ̀? Kí ló ṣe genotype?
Genotype ni o. Genotype ni mo blame.
Kí ló ṣe genotype wọn?
Bọ̀bọ́ yẹn bó ṣe dà tó, Bánjí bó ṣe dà tó SS ni.
Sísì ni. Ó máa fẹ́ bẹ́ẹ̀ ni.
Àmì lè fẹ́ bẹ́ẹ̀. Ká ní èmi mo ṣe mistake kí wọ́n ti wá fẹ́ SS tó lówó lọ́wọ́, ó pè wọ́jú tí ò ní nǹkan kan.
Olólówó ọmọ máa fọwọ́ gbọ́ bùkátà ni. Ṣé orí wèrè ni ẹ́?
Tiẹ̀ ọkọ̀ waste genotype ni, ò ní lárí.
Ṣé o mọ̀ pé ọkọ ẹni mo jẹ́ ṣá?
Ọkọ olóyìn burúkú wo ni ẹ́?
Èmi ló ń fún ní give and take.
Mo fẹ́ bú ẹ pé kò kí ebi má bàa pẹ́ kú sínú ilé. Ìwọ fẹ́ máa fi mí kọ́rọ̀ sọ.
Ó Bídèmí, òun fún mi ní give and take.
Èmi mo bá yí ẹ̀ jẹ́ ni. Èmi ni mo bá yí ẹ̀ jẹ́ ni.
Òun fún mi ní give and take. Òun fún mi ní give and take.
Ọmọ ẹni tí mo jẹ́, mo tún rẹ̀, mo tún kàmù fún ẹ pé à.
Ó wá nà mí. Ìgbà tí mo fẹ́ náà ṣe ò náṣọ ní ò náṣọ àkísà ló wọ̀ débi.
Èmi ò láṣọ lọ́rùn, ebi.
Ó àkísà ló wọ̀ débi náà.
Ó mọ bí mo ṣe gbajúmọ̀ tó mi, àbí big girl, forget.
Níbo nìyẹn ní yàrá pàjá yọ̀nà Ṣàngó.
I be babe, chick ni mí. Wọ́n lọ sọ mí dá láǹkàrà sínú ilé, àkàrà ni mò ń wọ̀ kiri.
Ṣebí Ṣàngó mo ti mú ẹ. Ṣàngó mo ti mú ẹ.
I do designers, but now, what and so, ìwọ.
Designer ìwọ̀n orí ẹ̀ta yóò rà fún ẹ.
Ó ti bẹ̀rẹ̀.
Táyọ̀ àwọn ọ̀fẹ́.
Ó ti bẹ̀rẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Èṣù máa gbé wa mì.
Ṣíà.
Èṣù máa gbé mi àtẹ̀mí. Ọmọ pé wọ́n ló bẹ̀rẹ̀.
Ọkọ ẹ. Ọkọ ẹ.
Gbogbo ẹ tó bá wà ládùúgbò ẹ máa bọ̀ nulẹ̀.
Kọ́ wá ṣe kí ni?
Òkú fẹ́ sùn.
Tó ṣépè fún ọkọ ẹ̀ mà ní mí.
Òkú fẹ́ sùn. Ó lóyìn burúkú ni ẹ. Ó yà kó pa mí.
Ọkọ ẹ̀ mà ní mí.
Tó bá jọkọ̀ bóyá kó pa mí.
Ọkọ ẹ̀ mà ní.
Bóyá kó pa mí.
Bídèmí.
Ló ṣe alágídí tálíkà. Báńgẹ́gùn.
Èmi mo rà fún ẹ.
Ó tẹ́ mú mi lẹ̀.
Èmi fẹ́ ṣe
Ó tẹ́ mú mi lẹ̀. Àbólóyìn burúkú ni ẹ.
violence.
Tí bá wọnú kíchìn yẹn, tí bá ti fọ̀ bẹ́ẹ̀, tí bá ti fi gun ẹ̀pà sínú ilé, màá pẹ́ màá dúró tiẹ̀. Ah! Tí bá wọnú kíchìn, mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ gun ẹ̀pà ni.
Ṣètò.
Olóòyà wèrè ni.
Wá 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 Bídèmí, wá wá Bídèmí, wá má mọ̀ bẹ́ẹ̀.
Ẹni lórí kò ní fìlà, dákun rọra ṣe kì í ṣọ̀rọ̀ ọjà o.
Má mọ̀ bẹ́ẹ̀.
Ẹni lórí kò ní fìlà o.
Bídèmí, mo fẹ́ jẹun, bá mi gbé wá.
Nílé ayé. Ẹni lórí kò ní fìlà, dákun rọra ṣe kì í ṣọ̀rọ̀ ọjà o. Ẹni lórí kò ní fìlà o.
Ọkọ mi, báwo ni? Pẹ̀lẹ́, pàtàkì.
Ah,
Báwo wà níbi tó lọ báyìí? Báwo wà níbi tó lọ báyìí? Any good news?
kò sí good news kankan.
Ah,
Tó bá ń gbọ́ bó ṣe lọ ló ṣe lọ.
ah,
Kò sí anything.
kò sí good news. Ah,
Tí n bá sọ fún ẹ pé nǹkan tó ń ṣe mí ní ẹnujọ́ mẹ́ta kò yé mi rọ̀ mọ́. Ó mọ̀ pé àwọn people yìí wọ́n sọ fún ẹ pé wọ́n ń pè mí
Mo mọ bó ṣe ń pè ẹ́.
pé kí n máa bọ̀. Àwọn ti ready láti make payment kí n wá gba contract yẹn.
Yes.
I'm the one capable of doing it. Mo bá dẹ̀ débẹ̀ tán, eré ni wọ́n kọ̀ pé. Wọ́n ní sí wọ́n kọ́ ń wò mí nínú CCTV camera.
Ah, ah.
Ó sọ pé ẹbí mo ṣe ń gbẹ́sẹ̀ yẹn, pé mo ń gbẹ́sẹ̀ bí ẹni tó ti mọtí yó. Mo ní à.
Why?
Mo ní mi ò kí mọtí, mi ò mu sìgá, mi ò mu gbó, mi ò mu gbé kankan.
Ọ̀tọ̀ mọtí. Hey, Ọlọ́run.
A bá sọ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ṣàtọ̀rọ̀ kí ni kalẹ̀. Mo defend ẹ̀ pa. Gbogbo question tó bí pátá kò sí tí mi ò dáhùn. Wọ́n bá ní pé owó yẹn ti pọ̀ jù. Mo ní à. Tí ẹ bá sọ pé owó yìí pọ̀, ó dáa ká ṣiṣẹ́ gidi. Tẹ́ máa fi pè wá níjọ́ mi.
Àbí níjọ́ mi.
Tẹ́ máa mọ̀ pé mo capable. Wọ́n bá ní ara sí owó yẹn ti pọ̀ jù. Mo ní okay, fine. Kó ẹ ká ṣe ní 60-40.
Ọtí, you still okay?
Ó ní irọ́.
Ah ah.
Pé àwọn sì fẹ́ 60-40. Mo ní tí bá ní ẹ̀fẹ́ 60-40, tá náà bá ṣàrà material, tá gbogbo ẹ̀, tọ́wọ́ kọ́bọ̀ tó bá kù, á ṣáà máa fi rí kókó ipa ṣiṣẹ́. Ọba ní irọ́ mo ní mo kàn, ẹ ká ṣe ní 50-50.
Ọ̀gá náà.
Mi ò ní tó ìfídíò mi o. Wọ́n ní no. Mo ní mi ṣáà lè sọ pé kó ṣe ní 60-40, káwọn di 60 mú kémi di 40 mú. Gbàtà yé mi ò ní fẹ́ bàjẹ́. Eré ni mo pè o. Mo award contract yẹn fún mi.
Ah.
Gbogbo ìgbìyànjú mi lórí contract yẹn, pàbó báyìí ló já sí.
Pẹ̀lú gbogbo àdúrà tá a ti gbà.
Ọ̀nà àtọ̀ àtúnyọ
Tí n bá ní ọ̀rọ̀ ara mi ò sùn irọ́ mi, mo feel pé nǹkan kan ń ṣe mí.
Ah, àdúrà àwọn Ọlọ́run.
bẹ́ẹ̀nu ẹni ṣọ́ra fáyé dandan.
Ọkọ mi, nǹkan kò ṣe é.
Bídèmí,
Tẹ́lá bá ti wá sagbádá ẹni,
Nǹkan kò kúkú ṣe é.
nǹkan kan wà tó strange sí mi.
Kí ni?
kẹ́ni múra kó máa yan ni o.
Ṣé o mọ̀ wípé ibi tèmi ti ń ro tèmi
Lẹ́sẹ̀ ògbé.
ni ọ̀rẹ́ mi ti pè mí? Ló bá sọ wípé pẹ́pẹ́ sí o, à, ibo ni mo wà tí n bá mind kí n wá sí òun débi kan. Mo ní wo, nǹkan tó ń ṣe mí ọ̀tọ̀ o. Wọ́n ní aṣọ pé àwọn people yẹn tó ìgbà kan tóun kọ kinní fún wọn, tóun ti wà ní interest mọ́, wọ́n ti pò òun padà pé wọ́n ní kóun wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọ́n ti award contract yẹn fún òun.
Ah ah.
Even gan náà ti send mail láti bí 2 weeks ago, òun ò wo mail wọn.
Ah ah.
Mo ní à, mo ní ṣé wọ́n tún mail wọn padà ní because wọ́n sọ fún mi pé ò ní interest. Ó ní òun ò mail wọn fún anything. Ó náà tún wọ́n tún sọ fún òun wípé àwọn ò mind káwọn bá fi owó kún owó tóun tún béèrè.
Yé mi.
Nígbà àwọn máa fowó kún. Mo ní à, èmi sọ pé wọn ò fún mi ní contract.
Wọ́n fi ń bẹ ènìyàn kan.
Ìwọ sọ pé wọ́n fi ń bẹ̀, wọ́n tún sọ wípé àwọn máa fowó kún fún ẹ. Nǹkan tí mo mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe tó pé mo mọ̀ pé kò ó ná jù, ó náwó kan.
Ọkọ mi, má sọ̀rọ̀ jìnnà. Ọkọ mi.
Wọ́n rí pé ṣé nǹkan kan àbí nǹkan kan àbó ní nǹkan kan tó jẹ́ kí n ṣe tí mi ò ṣe ni, àbó ní nǹkan ó níbi kan tí mo kù sí ni.
Ọkọ mi, má parọ́ fún ẹ, inú mi ò dùn pẹ̀lú news yìí o. Ó ti yé mi.
Ayé yóò dọ́gba o.
Ó ti yé mi, ayé òkùnkùn dọ́gba, àmọ́ àwọn èèyàn ń dọ́gbọ́n sí i.
Ayé yóò dọ́gba.
Ó mọ̀ pé nǹkan kan tí ó ti ń bọ́dà mi látijọ́ yìí tí mo fẹ́ sọ fún ẹ. Ọlọ́run ti sọ pé àsìkò ti tó pẹ̀lú nǹkan tó mẹ́nu báyìí.
Ó ti sún mi.
Ọkọ mi, Ṣo máa gbọ́ tèmi ṣá?
No, mo ń gbọ́ ẹ. Mo ti sùn.
Bí mi ṣe ń rò ó, ó dà pé Ọlámídé, wọ́n ti ń lo kádàrá ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti lo ògo ẹ̀, ó ti lò mọ́ tiẹ̀. Ah ah! Ibi tí wọ́n ti ń làkàkà pé kó fún ẹ contract, tó fi ń bẹ òun lé. Ṣé wò ó rí pé kò normal? Yes now. Ṣáwa náà máa dúrà gbà ni, à ń gbàdúrà náà. Ó wá fẹ́ sọ Ọlọ́run dèké fún wa. Ó ti jáde sí i, ó ti lo tiẹ̀ mọ́ tiẹ̀.
Bídèmí, Bídèmí, má rò bẹ́ẹ̀ jàre.
Mi ì rò bẹ́ẹ̀.
Má rò bẹ́ẹ̀, má rò bẹ́ẹ̀.
Ah, òun fojú jọ́ọ̀jì, òun wò pé alákọ̀wé ni kò lè jáde.
Ọlámídé ò wà fetish kó.
Ó wà fetish bọ̀bọ́ yẹn tó bá wò ó dáadáa, ó mọ̀ pé èmi mo lójúnú. Tẹ bá jọ ń sọ̀rọ̀ tí bá wò ó, ojú ẹ̀ jojú ẹ tó ti jà sí jẹ púpọ̀.
Ọlámídé,
Bọ̀bọ́ yẹn ń jáde.
Ọlámídé wà fetish.
Ó ti gbọ́.
Ṣé o tó sọ yẹn ò dáa?
Mi ò ní gbọ́ tèmi.
Àti pé Ọlámídé máa ń sọ ní gbogbo ìgbà yìí pé ìyàwó òun ni igi lẹ́yìn ọgbà òun. Pé ìyàwó òun ni support tóun ní.
Àbí
So mo fi wọ́n pé
ìyàwó yẹn ni,
ìyàwó ẹ̀ yẹn ni mo, I don't know mi ò.
ìyàwó tiẹ̀ dẹ̀ yà jẹ́ ni. Nígbà tí ìyàwó tiẹ̀ jẹ́ sọ pé, oh, àwáwí ni gbogbo nǹkan tó ń wí yẹn. Wọ́n ní ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ tí ló máa sáré kú ni.
Ah,
Òun ni ò fọ̀nà wọ́n ẹ́ o. Gbogbo àwọn ìyàwó ẹ̀ náà àti ayébáyé ló ti máa ń sọ pé obìnrin máa ń support ọkọ ẹ̀.
òun náà sọ bẹ́ẹ̀.
Ẹ̀ ṣé òkè bẹ́ẹ̀ mi ṣe wà yẹn pèlè mi máa ń ṣẹ́ fún ẹ.
Máa sọ.
Àwọn tó máa ń dalé èèyàn rú láwọn ilé, àwọn ọ̀rọ̀ tó máa fi ń dalé onílé rú, ìyàwó òun ni support system. So ìwọ tó rí iṣẹ́ tó rí contract yẹn, ìyàwó ẹ̀ ò wúlò, òkú ní ìyàwó tiẹ̀.
Má rò ó sí gbogbo ẹ̀.
Ó ti jáde sí, ìwọ ni kò má kọ̀ lose guard. Èmi mọ̀ nǹkan tí mò ń sọ.
Má rò ó.
Èmi mọ̀ o.
Tí ọkọ̀ pa odò yẹn tì lọ.
Ò ní gbọ́ tèmi.
Ọkọ̀ pa odò yẹn tì. Because mo ìwà kí n má parọ́ fún ẹ. Ebi ń pa mí ṣò dáná.
Dáná ohun.
Ebi ń pa mí gan.
Mo mọ̀ pé ibi ló máa pa ẹ́ dé.
Ebi ń pa mí o.
Torí ẹ̀ náà mo ṣe bẹ́ẹ̀ ṣe, mo ti ṣe rice àti stew.
Jọ ṣé kò ń ṣe pé bóyá ẹja ló tún kó jọ sínú ẹja lórí àtàwọn yòókù díẹ̀ kẹja gún mi lọ́nà ọ̀fun.
Ẹ jẹ ègùn.
Ah,
Òṣìkẹ́ ègùn tá a máa ń jẹ yẹn. Ó ti sú èmi gan. Bó ṣe sú ẹ ló ṣe sú mi.
ẹran àbí
Lọ́wọ́ yìí mo ti bẹ́ẹ̀ ṣe kíní mo sè sí pọ̀nmọ́ àti ẹyin. Àwọn pọ̀nmọ́ funfun yẹn.
pọ̀nmọ́ àtẹyin ní
Ẹyin á jẹ́ bí protein.
pọ̀nmọ́ wá ń kọ́
Pọ̀nmọ́ yẹn, mo pé ẹyin ò ń pẹ́ lẹ́nu. Wàá sì jẹ pọ̀nmọ́, wàá sì máa ní feelings pé ò ń jẹun. So ìyẹn ló máa dàbí support.
kẹ́ ó fi ṣe pé kẹ́nu má gbófo kí n máa jẹ pọ̀nmọ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé pọ̀nmọ́ funfun ni o, àwọn tó máa ń clean yẹn ni mo rà, kò ń ṣe ti Ìjẹ̀bú yẹn o.
Wọ́n fún mi sọ pé ó cheap jọ kí wàá ní iṣẹ́ pọ̀nmọ́ yẹn
Kò kàn máa rí nǹkan fẹnu gbẹ́jọ́ ni, kò máa rí nǹkan chew. Ìwọ náà mọ̀ ẹran tí wọ́n gbogbo kíní ó ti yé ẹ.
kẹ́nu má gbófo.
Ṣé ti bẹ̀rẹ̀ set?
Babe, see you later.
Ọlámídé, Ọlámídé,
What happened?
mo ti ń béèrè nǹkan lọ́wọ́ ẹ látànà, ò dá mi lóhùn. Ìjẹta ó pẹ́ kó o tó wọlé wá. Àná mo rí strange messages lórí fóònù ẹ. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé ta ni, ò dá mi lóhùn.
Babe, just sọ fún mi. In the first place, irú right wo lo ní láti mú fún mi? Débi wípé o máa lọ sí inbox mi, o máa lọ máa wo gbogbo àwọn messages mi. Joshua, make sense to you? Látijọ́ tèmi àti ẹ ti fẹ́ra, ṣé mo ti ever fọwọ́ kan fóònù ẹ rí débi pé mo máa lọ wo àwọn messages ẹ? Like, who does that? No, no, kò make sense o. Oh, ibi tẹ́ ti máa ń bẹ̀rẹ̀ ohun gangan lílé yìí o. Jẹ́jẹ́ ẹ ló jókòó tó ń gbádùn yọ̀tọ̀ mi, tó ń jẹun, tó ń ṣe fàájì bó ṣe wù ẹ́. Jọ sọ fún mi, ṣó ti ever rí èèyàn kan kó wọnú lé kó sọ pé okay o, hello madam, ẹ jọ̀ọ́, Mr. Olamide, òun ni mo béèrè o, Mr. Olamide wọ́n ṣe nǹkan fún mi, Mr. Olamide òun ló ṣe báyìí fún mi. Jọ ṣó ti ever gbọ́ rí àbó ti ever rí pé wọ́n wọnú lé wa bá ẹ rí? Jẹ́jẹ́ ló jókòó sí tó yẹ kó jókòó kó máa gbádùn, ó dẹ̀ wá sọ nonsense mo sọ, kí ló kọ́ ẹ pẹ̀lú message? Like, I don't understand.
Is that all you have to say?
Yes.
Okay. And but Mo need ₦500,000. Mo dẹ̀ fẹ́ kó send ẹ̀ sí mi kó tó kúrò nínú ilé.
Babe, what has come over you? Like, are you in your right senses? So èmi ló ń bá sọ̀rọ̀, ló ń lo command tone fún pé, "Okay babe, I need ₦500,000. Mo dẹ̀ ní láti jẹ́ pé o gbọ́dọ̀ send díẹ̀ kó tó kúrò nílé." Ó tún wá ṣọwọ́ báyìí, like, are you talking to me? No, kò make sense now. So ó fi pé o kàn lè máa bá mi sọ̀rọ̀ as if ìwọ ló ṣiṣẹ́ owó sí mi lápò. Jọ ṣé torí mo ti máa ń ṣe gbogbo nǹkan tó bá fẹ́, mo ti máa ń fún ẹ, mo máa sọ pé o fẹ́ lè máa fún ẹ, o ní ìdòye báyìí máa fún ẹ, ló wá ṣe fún ẹ ní right, ló fún ẹ ní audacity láti máa sọ fún mi pé, "Okay babe, ẹ mo need so so amount, ẹ ṣe kíní kan gbọ́dọ̀ fún mi kí n tó kúrò nílé." For what reason? Oh, àjọ ṣiṣẹ́ owó tí mo ná ni àbí? Ẹ tó bá jẹ́ pé àjọ ń ṣiṣẹ́ owó tí mo ná ni, ṣùgbọ́n máa jẹ́ pé joint account là ń lò. Ẹ lọ síbẹ̀ kó lọ mú títí ẹ náà, tó bá jẹ́ pé àjọ ń ṣiṣẹ́ ni. Nonsense.
Àlọ́ ìwọ, àbọ̀ ìwọ.
Ìkóyè níyàn oyè adẹ́dà. Ẹ̀dá máa wòye o. Bójú ògùn á tó di mọ́lẹ̀. Àwọn alágbára ń bẹnu ayé. Àjọ ń jẹ́ àjọ mú lójoojúmọ́.
Ẹ káàárọ̀.
Mr. Alamide.
Kó lọ́dọ̀kùnrin, kó lọ
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ jọ, ṣé mo bá ṣàmàlẹ́?
Ah, wọ́n ti jáde, kò tí ju 5 minutes lọ́sìn tó jáde.
túnra mú. Àwọn alágbára
Wọ́n ṣe jáde sí. Ẹ bọ àwọn ló sọ pé kí n wá lè ní.
Ẹ lè tún wọn pè, ẹ tún wọn.
Ẹ jẹ́ kí n pè wọ́n lórí fóònù.
mọ agbára ju agbára lọ. Agbára ju agbára lọ.
My ṣàmà sir. Ẹ ra sir. Sir, mo dé ọ́fíìsì yín sìn ni wọ́n sọ pé kò pẹ́ tẹ jáde sìn.
Agbára Ọlọ́run ju gbogbo wọn lọ.
So payment ẹni kí n wá fún lè nìyẹn ni mo wá fún.
Bẹ́ẹ̀ ni ó
But kò sí problem, ẹ má worry, màá jókòó dé yín lọ́fíìsì sir.
agbára ju agbára lọ.
Sir?
Allah.
Ah, no, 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 sir, but ẹ like ẹ mọ́ sir. Ah, no, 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 no. But sir, ẹ lọ wo àwọn properties yẹn níjẹta tó yẹ pé ẹ̀yin lẹ sọ pé ẹ like eléyìí tí mo fi ń fẹlẹ̀ wọ̀n yẹn ní no, no, eléyìí wà okay fún mi, eléyìí ni mo like, eléyìí ni mo fẹ́. What is happening, sir? No, ẹ like ẹ sir. Sir? No, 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 sir. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n kàn explain now. Tẹ́ ẹ bá tún ha yeah, no, wọ́n ti kọ́ fún mi létí ní no, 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 what is happening?
Salamide, ṣé wàá okay? Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ìgbà tí ṣé máa fẹ́ jáde láàárọ̀ yìí, ṣé kò ṣe pé wọ́n bá yàn kọjá àbí yàn kan bí wọ́n ní kó tó kúrò lọ́fíìsì?
Okay. No, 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 not at all. Even ibi tí mò ń lọ yìí gan, àwọn ló rán mi lọ.
Really?
Yes.
Ah!
Ṣé kò sí problem?
Something is wrong. No, ah, problem wa o, ah, problem wa gidi gan ni.
Hello, sir.
Ẹkún ló bá kún bá ọ̀rọ̀ gbọ́nù ẹ̀kọ́ bá wò ó.
Hello.
Ìpín làbá wáyé dandan, ó yẹ kẹ́dá la mọ̀. Ìpín làbá wáyé, orí ló ní ṣe òkìkí lẹ̀ ẹ̀dá o. Ìlànà àtòyádarí wúrú, ọ̀nà àtọ̀ àtòyọjú.
What is happening? Kí nìkan tó ń ṣẹlẹ̀ now? Why? Ah! Yeah.
Wáyé bẹ nínú ayé, ẹni bẹ́ẹ̀ nù ẹni ṣọ́ra fáyé dandan.
Àwọn sọ pé àwọn like ẹ̀ náà, pé àwọn like ilé, àwọn like ilé, kí n lè wá gba payment lẹ́ni. Ah!
Gàrí tẹ́ra bá ti wá ṣàgbádá ẹni, kẹ́ni máa yán ní dandan.
Ah!
Kẹ́ni múra kó máa yán ni o. Ọ̀rẹ́ kí ló fàyè pé lẹ́sẹ̀ ògbèjì obìnrin yá bá mi, obìnrin yá bá mi, ṣèbẹ́kún ló bá wá ọ̀rọ̀ bọ́.
Babe, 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 please.
Don't touch me.
I am so sorry. Má bínú sí mi. You know you are my wife and I have to take care of you. Má bínú sí mi. I am so sorry, babe.
Kí ló ń bẹ̀ mí fún? You said it yourself this morning. Ó sọ pé owó ẹ̀ ni.
No, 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 no. Kò ń ṣòwò mi o. Owó wa ni, owó wa ni, àwa la ní.
But kò ń ṣe nǹkan tó sọ láàárọ̀ yìí nìyẹn.
I am so sorry. Má bínú sí mi, babe. Please. Má bínú sí mi. Babe.
I'm sorry now. Má bínú sí mi. Eh, babe. Am I forgiven?
Owó mi dà?
Okay, surely 500K ló béèrè lọ́wọ́ mi láàárọ̀. Máa double ẹ̀. Máa send ₦1 million sí account ẹ̀ sìn. Yes. I'm so sorry.
Thank you.
Really? Thank you, baby. Babe, I got this for you.
Really?
Yes, really.
Wow. O ṣé gan.
You're welcome, baby. I'm being so. I am so sorry.
No problem. Wo fóònù ẹ.
Oh. Hello, Mr. Akinwale. What?
Obìnrin
Ah!
obìnrin yaba mi, ṣèbẹ́kún ló bá kún wá, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́kọ́ o. Obìnrin yaba mi o, obìnrin yaba mi jẹ́, ṣèbẹ́kún ló bá kún wá, ọ̀rọ̀ pọ̀ ìwé kọ́kọ́ o.
Another call. No. Hello? Eh? What is kí ló ń ṣẹlẹ̀ now? What is happening? Ẹ má dùn mí, ẹ má dà mí lórí irú. Ah! Ẹ̀yin lè sọ pé ẹ like àwọn ilé yẹn mọ́ wípé ah! Ah! Ẹ ti send owó sínú àkáǹtì mi. Mi ò tí ì rà láti ẹ jẹ́ kí n lọ wọnú app mi. Ẹ máa open bank app mi sì máa lọ wọnú ẹ̀. Ah! Ah! Babe! Babe!
Ẹ ra o, ṣe ṣíléwọ̀ ni àbí ẹ béèrè yàn?
Kò sẹ́nì kankan tó ránṣẹ́ palájọ. Yàrá ni mo wá gbà ní hòtẹ́ẹ̀lì tí mo wọ̀. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Alright, mo ti ṣe ₦200,000, ta ló fẹ́ confirm ẹ̀?
Ṣé mi tó jẹ́ pé mo ní oríṣiríṣi business, mo wá di ẹni tí ò ní kankan?
Stop saying that. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kókó ń ṣe pé bóyá àwọn èèyàn máa ń jẹ owó àjọ àbí wọ́n ń sanwó déédéé, àmọ́ bówó yẹn kọ́ ṣe máa ń pòórá láì ní àkáǹtì náà ni òye mi.
Ń jọ ìgbà tó débẹ̀ yẹn tó ń make payment, ṣé kò ń ṣe wípé o ti ń tọwọ́ bọ owó àjọ tó ń gbà?
Tí bá níwà tí mo rí wọn kò yà mí lẹ́nu, irọ́ ni mo pa o.
Kí ló dé ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ò bẹ̀rù Ọlọ́run, olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè, ọ̀rẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, oní kó máa bẹ́ẹ̀ fọ pátá, oní kó máa bẹ́ẹ̀ nu bàtà, kó máa bẹ́ẹ̀ dé bàtà, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Èmi ń san ₦200,000 fẹ́yàn, mo ní kó bá mi nu bàtà jọta ló jẹ́ kó máa bá mi gbé bà, kó máa ru pọnpọ́n, kó máa lọ káàkiri tí ó bá ń ṣòwò.
Tí mo ṣe wà ẹ́, pìtìpìtì tó dé bá mi ó ju ìgbà tí Portable náà gànú ṣòro lọ.
Ṣé orí nǹkan tí mo ríre ṣe fún ẹ yìí, eléyìí ló máa fi ṣàṣe mọ́.
Ìwọ tó ì tí mọ nǹkan kan, ó máa ṣe ẹrú mi tí ó máa fi kú ni.
Ẹ má try ẹ nígbà tẹ́ fẹ́ kú, ẹ wá sílé onílé, ẹ wá ẹ mọ́pàlejò ní wọ́n sọ kẹfẹ́ tún létò.
Ẹ ta ni ẹ gangan náà?
Èmi ni olówó orí ọkọ ọmọ mi.
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ni ẹ? Wọ́n wá tẹ́ o, mi ò sùn mọ́jú lánàá o, òwe ẹ̀sìn mú ìyàwó mi, ó ń tẹ́ ní àwọ̀. Nǹkan tó jẹ́ pé mo máa ń mú mọ mi, mo máa ń gé wọn jẹ, máa ń size wọn, máa rá yín wọn jẹ, yín wọn jẹ ni. Ó wá mú ìyá yẹn ló ṣe pa, ló ṣe pò, mo wá ń yọjú, mo ń yọjú ní ilé sùn.
Ìwọ ni ó máa ń yàn nǹkan jẹ, ṣé orí àwa máa ń bù nǹkan jẹ ni.
Ní nǹkan ní nǹkan.
Àdùkẹ́ alájọ ló ń rìn nísìn.
Àdùkẹ́ alájọ.
Àdùkẹ́ alájọ yìí ti dé o. Àdùkẹ́ alájọ yìí dé o.
Àdùkẹ́ dùkẹ́, Àdùkẹ́ alájọ.
Èmi nìyẹn o.
Okay. Okay. Okay.
Kúkú bí ọmọ lásán lẹ́yìn òbí mọ gbọ́ bẹ́ẹ̀ kà bá wáyé gbọ́ bẹ́ẹ̀ kà jáde tó wá ìlú ayé òṣì ló wá. Mẹ́díkà ta ọmọ tó lọ́wọ́ wá tọ́jú jẹ́ kí mọ́mí padà wá padà.
Nǹkan tó ń try láti sọ ń sìn ni pé ká mú ọmọ wa ká lọ sọ́nù. Mọ́mí, ọmọ mi.
Tí n bá jí, ọmọ mi ò lálàá rí.
I take the mother out of here.
Tápò wà tọkọ nìkan ní sẹ́wọ̀n nìkan tó lè gbọ́mọ dání wáyé.
Tẹ bá ti rí pé ẹ lè bẹ́ mi lọ́wọ́ kẹ́ ẹ jókòó sẹ́yìn kó jókòó síwájú.
Ṣe sí kí ni? Bàbá ṣe kí ni? Ṣé ká tó rí mi wọ́n ti rí Ọlọ́run tó.
Is it true that you are not my biological mother?
Ọmọ àwọn àjọ̀fẹ́.
I need answers.
Obìnrin yá bá mi jẹ́. Ẹkún ló bá kú wá.
Ìyá Ọlámídé.
Àkànjí. Èmi nìyẹn.
Ìyá Ọlámídé.
Èmi nìyẹn.
Ẹ jọ, kí ló tẹ̀ ṣe sọ fún mi pé ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ kẹ́ tó máa bọ̀?
Máa gbẹ́gbọ̀n.
Surprise!
Àwa náà ní ká ṣe surprise rẹ ni. Ó kàn dùn mí pé ebi ló ba surprise jẹ́.
Inú mi tiẹ̀ dùn pé ebi yẹn ó bà surprise yẹn jẹ́. If not, àbá kàn bí lé just like that.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa yọ sí wa gẹ́lẹ́.
Ẹ kàn máa rí wa kókókó, àwa dé adé tán. Ah, ebi ló ba gbogbo ẹ̀ jẹ́ o.
Ọ̀gá o.
Ebi ni o.
Ojú yín ló gún régé.
Ọlá Ọlọ́run àtọ́lá ẹ̀. Ọlá ìwọ àtìyàwó ẹ̀ àtọ́lá Ọlọ́run.
Ọlá Ọlọ́run ni.
Ṣé o rí kíní lọmọ tó ń jẹ́ Láyọ̀ yìí? Kò jẹ́ ìsinmi. Kí n jí o, kí n dáná o, kí n tẹ̀sẹ̀ bẹ̀ dání wá fúnyàwó mi. Ó ní rárá o, pé ká máa lọ ṣáá ni. Ó ló níbi tẹ́gbọ́n tí máa ń gbé wa jẹun pé oúnjẹ yẹn ló wà lọ́kàn.
Yes.
Ó ní ká ṣáà máa bọ̀ àti jí kúrò lẹ́ àjẹun kúrò ní.
Ìyá Ọlámídé, ṣé mo nǹkan tá a máa ṣe ń sìn? Màá sáré pè ìyàwó mi kó lè bá yín prepare nǹkan tó make sense, àwọn favourite food yín á lè bá yín ṣe so that ẹ gbogbo tẹ́ ń pariwo ebi.
Wo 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 ọkọ mi, ọkọ mi, wo má da ọmọ mi láàmú. Jẹ́ káwa ti jẹun ká ti yó. Ní tó wà lọ́kàn àbúrò ẹ̀ ó sì mọ́.
Ẹ wo ẹ̀gbọ́n mi, restaurant ẹ máa ń gbé wa lọ yẹn gangan ní kẹ́ gbé wa lọ ká lọ jẹun. Ẹ má stress ìyàwó yín.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Kí n má stress ìyàwó mi. So ẹ ti ní ní mind wípé ẹ tẹ́ bá ti wọnú Èkó báyìí, restaurant yẹn ẹ ti mọ̀ pé máa ń gbé yín lọ bẹ́ẹ̀, ibẹ̀ lẹ ti fẹ́ lọ jẹun.
Yeah.
Ká má parọ́, oúnjẹ bẹ̀ yẹn dáa.
Yeah.
Ẹ̀ẹ́.
Ah, èmi gan ṣe lọ́kàn bí ká débẹ̀ ní gbogbo ọ̀nà fún mi tòlótòló báyìí ló ń ṣe kí n débẹ̀ kí n jẹun.
Jẹun tí.
Ah, ọ̀gá o, surprise.
Ah, surprise ni o.
Ebi wá padà surprise ẹ̀yin náà.
Ebi ló surprise mi, ó dẹ̀ mọ̀ pé mo lọ́sà mi ìfinú ṣeré.
Ẹ mọ̀, ẹ mo tiẹ̀ mọ̀ yín fún yẹn náà. Ah, mi ò kọ́kọ́ gbẹ́nu mi ní pé ẹ láìkún jà, àmọ́ èmi náà mo fi jọ yín ni o.
Àwẹ̀ ni. Ah, mi ò fẹ́ràn oúnjẹ o, àwẹ̀ ló jẹ́ ní ọ̀sà. Báyìí rẹ̀ sì yọ, màá jẹun.
Ah, màámi, àmín,
Oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu tèmi, kò sì ní korò lẹ́nu gbogbo yín.
Bẹ́ẹ̀ni.
àmín, àmín, àmín.
Ìyá mo lọ. Ìwọ abẹbẹlúbẹ. Mo fẹ́ràn àti fi yọ, mo fẹ́ràn àti fi yọ. Ẹjọ́ yìí náà ló fẹ́ lọ rò ń bẹ́ ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Mo lè wait láti rí wọn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ti máa fine sí.
Ah, ó ń jẹ́wọ́ mi o, ó ń jẹ́wọ́ mi. A tiẹ̀ dúpẹ́ pé bó ṣe ń jẹ́wọ́ mi yẹn náà, ó tún padà ná fún family mi.
Yeah.
Àdúrà mi ló gbà á. Gbogbo orí òkè tí bá lọ, ìwọ Ọlọ́run o, egungun ìhà ọmọ mi ni kò bá mi fún.
Eh,
Tá gbọ́ tèmi, tá tọ́jú mi, tá tọ́jú àwọn àbúrò ẹ̀, tá tọ́jú ẹbí.
ìyá aládùúrà, ìyá aládùúrà.
Àdúrà mi.
Ẹ̀sìn. Mo ti ṣe gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní kí n ṣe tán, mo ti fọbọ́, mo ti arrange everything.
Síbí báwo?
Wọ́n á ní béèrè pé kí ni kí n ṣe àti pé kí n dájú ọjà tó wọ́n bá dé.
Mo wò pé kọ́kọ́ mi dé náà. So tó bá dé, a ṣì máa mọ nǹkan tá a máa ṣe, but for now, ká má ṣe anything.
Mummy, ojú yín ti ná ọjọ́ rẹ́dì sí ò sí.
Hmm? Yeah. Ó kàn rẹ̀ mí díẹ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́ mọ̀.
Thank you.
Kí ẹ sì máa padà wá nígbà tí àti bá dé.
Ṣé bó ló ti fa bọ́?
Mo ti gbogbo rẹ̀.
So kò sí nǹkan kan ní.
Kò sí nǹkan.
All right. Ọ̀ṣẹ́, ọ̀ṣẹ́. Yeah. Oh, babe.
Mo ní kí n bá ẹ gbé owó gbà.
Ah! Eh. Oh, babe, how are you?
Yeah, I'm fine. Are you?
Ah, ma.
Aya mi, dìde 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 dìde.
Ẹ ma. Yes, ma.
Ah, ojú ẹ rèé.
Ojú ẹ̀yin náà rèé, ma.
Ah, aya mi.
Ah, so good to see you, yọkọ mi. Ṣé wà ẹ wá jókòó, ẹ wá.
Olúwa mo dúpẹ́ o.
Ah, ẹ̀yin go bad.
Olúwa mo dúpẹ́ o.
Ẹ̀yin go bad. So good to see you.
Ah, ojú ẹ rèé.
Ah, ah. Ah, mommy. Ah, ẹ kújọ́ mẹ́ta. But babe, ó sọ fún mi pé àwọn mọ́mí bọ̀ ni.
Má dá mọ́mí lóhùn jàre.
Àwọn náà sọ fún mi pé àwọn ń bọ̀. Ṣàdédé ni mo kàn rí kọ́ wọn tó dẹ̀ pè mí pé ah, Ọlámídé, ìyá ẹ ti wà lẹ́kọ̀ọ́. Mo ní ah, mọ́mì, ẹ máa wà lẹ́kọ̀ọ́, ẹ̀ dẹ̀ sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni,
So nǹkan tó ṣe immediately tí wọ́n dẹ̀ ti pè mí pé àwọn ti wà lẹ́kọ̀ọ́ náà ni mo ti ń pè. I've been calling your numbers. Oh, kò sí nǹkan tó gbé ń bẹ̀.
àwa náà ní ká jọ yín ni.
Yes.
A ní ká ṣe surprise. Pàràrà nìkan ni ò sí ń bẹ̀.
Ẹ ra mà.
Pẹ̀lẹ́ aya mi.
So kí lẹ máa jẹ, kí lẹ máa mú?
Ah, wo, bá a ṣe ń bọ̀, ọkọ ẹ ti gbé wa ya ibi tá a ti jẹun. Ikùn mi báyìí, ó ti kún o, ó ti jẹun.
Eh? Ah, oh, that's good. That's good.
Àmọ́ mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, gbogbo gift tó fún mi. Tí bá dé ṣọ́ọ̀ṣì báyìí, wọ́n máa wò mí báyìí tòkè tí ilẹ̀ mi. Èmi náà máa lọ, máa bọ̀.
Oh.
Mo ní ọlá ọmọ mò ń jẹ́.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ọlá yẹn náà ò sì ní kúrò lórí. Ìwọ náà á jẹ wọn mọ́ o.
Àmín, àmín.
Bó ti wù kó rí lórúkọ Jésù, ìwọ náà á jẹ wọn mọ́.
Àmín.
Ah, tó bá dàsìkò báyìí, gbogbo irun orí ẹ̀ yìí, inú ilé wa ló máa gbó sí. Nínú ilé yìí, àwa la máa lù ẹ́ gbó lórúkọ Jésù. Torí ẹ̀yìn mi, ẹ̀yìn, òun náà ni màá fi gbé gbogbo ọmọ tó bá bí fún wa lórúkọ Jésù. O ò ní kábàámọ̀ lórúkọ Jésù, ìwọ náà á jẹ wọn mọ́.
Mommy, mommy, mommy.
Mi, ah, Ọlọ́run yìí.
Mommy. Ẹ má bínú máa, ẹ jọ̀ọ́, mo gbé oúnjẹ lé lórí tí ń jóná.
Ah,
So ẹ jọ̀ọ́, máa like láti sáré lọ oúnjẹ tí mo sè.
ah, mo ti yó gbóúnjẹ kaná.
Kò sí nǹkan kan tó ń jóná náà.
Òórùn, ẹ gbóòórùn.
Gbóòórùn Kẹ̀mí ò gbọ́n kankan.
No, ẹ fi imú sílẹ̀ dáadáa, ẹ gbóòórùn.
Ah, ah, ah! Lọ́wọ́lọ́wọ́ má jẹ́ kí ilé jóná o.
Lọ sọ fún mi bó ní Sídí wà. Sídí!
Ah, ah, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Sídí!
Ah.
Mọ́mí, ẹ káàbọ̀ mà.
Sídíkàtù kẹ́kẹ́lẹ̀ wù, Sídíkàtù kẹ́kẹ́lẹ̀ wù, Sídíkàtù. Ah!
Mọ́mí, ẹ kú jọ́ mẹ́ta.
Àárò rẹ̀ sọ mí, ọ̀rẹ́ mi.
Ṣé bá mi mú nǹkan wá?
Ah, ò jẹ́rìí mi.
Mọ́mí, ẹ wo Sídí, ah, kí ni gbogbo eléyìí náà? Ó wà ń bẹ̀ yẹn nǹkan tẹ̀ ń jóná òde lè lọ wò ó. Ẹ ṣó make sense ni?
Rárá sá o. Nothing dey join.
Ẹ?
Nǹkan kò join sá. Ẹyin mo ṣẹ̀ṣẹ̀ fọbọ́ tánu kìsìn ní ìsìn ni. Kò sí nǹkan kọ́dà yìí gbé pọ́ọ̀tù lásán lé náà.
Ah!
Ló wá rùn.
Ṣé ẹ̀ ní mú ni? Láyọ̀, get the news now. Kò sí nǹkan kan tí ń jóná.
Ẹ mọ nǹkan.
Ṣebí mọ́mì mo wá bá yín láìpẹ́ pé kí ni kí n ṣe ẹni má ṣe nǹkan kan. I no dey cook now.
Lọ́jọ́ ọ̀gbọ́n tó fẹ́ jóná mọ́ mi lórí ní ọ̀gbọ́n pé nǹkan jóná sí i.
Ẹ gbọ́ nǹkan kan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò mọ̀gbà tí mo gbóúnjẹ sórí iná ni.
Ah, ẹ wá lọ paná sí o. Ah, Jésù ṣàánú mi o, Jésù ṣàánú mi, ẹ bá mi paná sí.
Let me, ẹ jẹ́ kí n.
Lọ́wọ́ ní kí ni jáde mọ́ mọ́mí ẹ̀ wọ́n sọ̀rọ̀.
Mo bá ẹ mú nǹkan bọ̀, mo mú nǹkan bọ̀, mo mú nǹkan bọ̀. Sídíkàtù ọ̀rẹ́ mi.
Àbí irú Sídí wo lélẹ́yìí?
I don't understand. Mummy ẹ̀dẹ̀ tí wọ́n ń bá wọn ṣeré.
Ah, ọmọ gidi dẹ̀ ní Sídí o.
Mọ́mí mi ní kò ṣọmọ gidi, ṣé kó wá jólé fún mi ni mo mọ nǹkan tó jí mo ní kí n tó kọ́lé náà.
Mi ò àwa ní bá wí, gbogbo wa kọ́ la gbọ́ mú. Èmi gan mo ṣe kí n tó gbọ́. Ah, ẹ fi Sídíkàtù tèmi lẹ̀, ọ̀rẹ́ tèmi ni o, ọ̀rẹ́ ìyá ni.
Babe!
Ẹ wo ẹ̀gbọ́n mi lọ sí.
Abẹ́bẹ́ lúbẹ. Wo ọmọ. Ọ̀rọ̀ pọ̀ tá a sọ. Ọlọ́run yan ọmọ yìí fún ẹ o.
Ẹ̀wọ̀ ẹyin tó ti dé nìyẹn o.
Àmọ́ nípa tọ̀rọ̀ ìyá àti gbogbo wọn ní ìgbà yóò gbúrò wọn.
Àwọn gbúrò wọn.
Mo ní kẹ́ fún mi nọ́mbà wọn kémi náà máa bá wọn. Ṣé bó ti fún mi fóònù kémi náà wojú wọn, ẹ lè máa ṣàṣọ ni ẹ ṣe kankan. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì fi sọlẹ̀ lórí ìṣàn omi. Ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ẹlẹ́rùn ìgbàlà rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èyí ni wọ́n ti ṣàfẹ́rí rẹ̀, ti ṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Kí a sì gbé yín sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá. Mo ní ta ni ọba ògo yìí?
Àmín.
Olúwa tó lè lágbára. Àní ẹ gbé orí yín sókè ilẹ̀kùn ayérayé, kí a sì gbé yín sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó lè lágbára. Òun náà ni ọba ògo láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù fún mi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o,
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
ẹ ṣé Olúwa, ibi tẹ́ bá dé, àwa dúpẹ́ o Jésù ibi tẹ́ mú wa.
Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé o,
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
ẹ ṣé Olúwa,
Ẹ ṣé ibi tẹ́ bá dé. A
àdúpẹ́ Gbádùn òròkè, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé ibi tẹ́ bá dé.
Àdúpẹ́ o Jésù fún bí tẹ́ mú wa. Ẹ ṣé o.
Ẹ ṣé ibi tẹ́
Ẹ ṣé bàbá. Ẹ ṣé.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Àdúpẹ́ o
Ẹ ṣé ibi tẹ́ bá dé.
Who is that? Ta ni ẹ?
Sir, good morning, sir. Ẹ káàárọ̀, sir. It's me, Sidikatu, sir.
Sídi, kí ló ṣẹlẹ̀?
Money the first time, mọ́mí ni ẹ máa bọ̀ ká ṣàdúrà.
Sọ fún mọ́mí pé à ń bọ̀.
Ẹ ṣé ibi tẹ́ bẹ́ dé. Sídíkàtù ló kọ̀ mí mẹ́ tí mo bá káàkiri tí wọ́n Olúwa ẹ mọ̀ gbàdúrà Kìrìsìtẹ́nì káàkiri.
Babe, mọ́mí ló rán Sídi wá pé kó wá pè wá fún morning devotion. So, jẹ́ ọjọ́. Kí ló ṣe é tó fẹ́ lọ restroom? Ṣọṣọ́ wà okay. Okay. Tó bá ṣe tán kó wá jọ má pẹ́.
Ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù fún bí tẹ́ mú wa. Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o.
Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ẹ ṣé o.
Aláti ṣe mi, àwọn ti ṣe rẹ̀.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù fún bí tẹ́ mú wá. Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o.
All right, ma. All right, ma. Mo máa jíṣẹ́ fún wọn. Mọ́mí.
Kí ló dé? Mo ti ṣe tán.
Ibi ilẹ̀ wà. Ọ̀rẹ́ yín láwọn ti pè yín pé ẹ̀ pick call.
Fóònù mi wà nù yàrá.
Fóònù yín wà nílé.
Ní quiet time ń bí ni.
Ẹ lè jókòó síbí.
Mo gbàdúrà ni, ṣé màá tó wá máa tẹ fóònù nídìí àdúrà ni.
Mọ́mí, ẹ kú jókòó.
Aya mi, báwo ni?
Yes ma, mo ní kí n béèrè ní pé kí ló máa wù yín láti jẹ. Ẹ kú jókòó.
Aya mi, ebi ò mà tí pa mí. Ìwọ náà mọ̀ pé mi, olóyè aago tí màá tó jẹun, tébi bá ti ń pa mí màá jẹ kó mọ̀. Kò sí nǹkan, wá aya mi, mo fẹ́ rí ẹ.
Ṣé kò sí ma?
Jókòó. Yorùbá ni kó bá mi fi kinní yẹn sí o. Ó ní nǹkan tó ń gbé mi nínú tí mo wò pé kí tiẹ̀ kúkú sọ síta lé mi. Aya mi, kí ló dé, kí lẹ ṣe dúró wà àti wà tọkọ ẹ? Ó ti tó gbogbo bí mo ṣe wà ń bí tí mo ní mo jókòó tí mo dá wà. Ó ti yẹ kí n máa ti rí grandma, grandma kí n máa rọ́ mọ́ fara rò bí kí lẹ̀ ń dúró ṣe.
Mọ́mí, àwa nígbàgbọ́ pé Ọlọ́run ló ń ṣọmọ.
Ọlọ́run ló ń ṣe. Èmi náà dẹ̀ ń gbàdúrà sọ́lọ́run, mo dẹ̀ mọ̀ pé Jésù Kristi ò ní dójú tì mí. Kò ní dójú tì mí. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ọ̀sìn, mo gbọ́ pé lọ́gbọ́n tẹ̀ máa ń dá sí. Lọ́gbọ́n tẹ̀ ń dá sí. Ṣàánú mi o.
So láìpẹ́, ó máa ṣẹlẹ̀ mà.
Ọlọ́run jọ ojú mi ṣàánú kó fún mi lọ́mọ.
Èmi náà fẹ́ grandson, granddaughter, grandma, grandma, grandma. Ah, èmi náà tiẹ̀ máa ríyàn dà mí láàmú.
Èmi gan like tèmi nìkan kàn ṣe ń dá jókòó tí mò ń dá wo TV, tí mò ń dá ṣe everything, mi ì ráwọn àbúrò mi.
Ìyá ọkọ mi, ẹ̀yin nìkan kọ́ lẹ dá jókòó, ẹ̀yin àti mọ́mì lè jọ jókòó.
Ah, ó bá mi bí ni o, kò dàbí eléyìí tó ti wùyẹ, tó ti wùyẹ. Àlọ́ ọmọ tó máa wá bí tó máa sùn lé mi lórí tájọ máa máa ṣe rí ńlẹ̀. Ìyẹn gógó ni mo fẹ́.
Okay ma, kò sí wàhálà ma.
Bá dẹ̀ ní
Oh, my love. Baby, baby.
Baby, how are you?
Hi. Ṣé wàá pa?
I'm trying, you uncle.
Fine.
Ah, mami.
Ọlámídé, ọkọ mi, báwo ni kò àtàrọ̀ dédédé má fọwọ́ látẹ̀lẹ̀ ọkọ mi o.
Oh. Kí ni ẹ wá ń bá ìyàwó mi àtàbúrò mi sọ̀rọ̀?
Kí n tiẹ̀, ìyá àtọmọ ń sọ̀rọ̀, kí ni tiẹ̀? Nǹkan tí mo wá ń bọ́ ọmọ mi sọ, ó kan ìwọ náà, ó yá jókòó. Jókòó, èní la máa yanjú gbogbo ẹ̀. Èní la máa yanjú ẹ̀.
Mami, mo ń gbọ́ o.
Wo bí Láyọ̀ rè, aya mi rè, ìwọ rè mi rè, kí ló kù ká fi pé?
Màmí, mo mọ nǹkan tó kù o. Bóyá kẹ́ sọ fúnra yín o.
Kò sẹ́kọ̀ọ́ tó kù tá a máa fi pé.
Mọ́mí.
Ọmọ tèmi dà, ọmọ ọmọ mi dà. Bó ṣe dé sí, táyà mi lọ pàdé ẹ̀, kọ́mọ náà ní dáàdì, dáàdì, ìyẹn lèmi fẹ́. Èyí tí mo bá sọ nìyẹn. Mo ti gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé kò sí ìṣòro kankan. Jésù Kristi tí mò ń sìn kò lè dójú tì mí. Ṣùgbọ́n mo wá gbọ́ pé ẹ̀yin ọmọ ọ̀sìn ó lọ́gbọ́n tẹ̀ ń dá sí i. Lọ́gbọ́n tẹ̀ ń dá sí i tí gbogbo ẹ̀ ò fi dúró. Ẹ fún mi lọ́mọ. Ẹ bá ti bí, ẹ kò bí mi mẹ́rin fún mi, kẹ́ wá lọ máa ṣe sisi tẹ́ fẹ́ ṣe, èmi á máa tọ́jú ẹ̀.
Mami, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ clear nǹkan kan fún yín. Ṣé kò sí ọgbọ́n kankan táwa ń dá sí? Mo ti máa sọ fún yín pé Ọlọ́run ló ń ṣọmọ. Tó bá dẹ̀ ti tó àsìkò tí Ọlọ́run máa fún wa ní ọmọ títí wa, ó máa ṣe náà. Ẹ wò.
Ọlọ́run tèmi náà sì ò kì í dójú tì mí. Ẹ̀yin ní kẹ́ ẹ gbára mú kẹ́ ṣe ń tẹ́ ní.
Àbí, ẹ̀gbọ́n mi, Ọlọ́run ló ń ṣọmọ, àmọ́ ìgbìyànjú yín gangan ló máa jẹ́ k'Ọlọ́run tètè dá wa lóhùn. Ẹ fún mi láwọn àbúrò tí mo máa máa bá ṣeré, tí mo máa kó wọn lọ sí mall, máa kó wọn sí, tọ́jú máa máa ṣeré káàkiri ẹ jọ̀ọ́.
Anyways, mọ́mì, ṣe fẹ́ gbọ́, ẹ ní pẹ́ rí ọmọ ọmọ yín. Torí èmi tẹ́ ń wò yìí, mo ti lóyún oṣù kan.
Ẹlẹ́dàá mi mo dúpẹ́.
Mommy, why you so dramatic?
Mo ti lóyún.
Mami, ẹ ṣe sùúrù náà. No, kò possible now.
Oyè ayọ̀
Ó ṣe máa lóyún oṣù kan tí èmi tí mo jẹ́ ọkọ ẹ tí mi mọ̀ anything náà sọ nǹkan fún mi nípa ẹ̀ náà.
Yes, mo fẹ́ fi ṣe surprise fún mi.
ó surprise mi lóòótọ́. Ó surprise mi.
Mọ́mí, mọ́. Ah, mọ́mí, ẹ ṣe sùúrù, ẹ máa calm down now. Ṣé rí bó ṣe wà yẹn, ó ń prank yín ni. Torí kò possible ó ṣe máa lóyún. Ẹ wo eré ló ń ṣe oyún bíi ti báwo.
Wow.
Ẹ wò máa mi, mo fẹ́ wọnú ilé jàre.
Mommy, ṣó possible kí n máa prank ọkọ mi, kí n tún máa prank ẹ̀yin àgbàlagbà ni?
Àní mo gbẹ̀rí ẹ jẹ́. Èmi kan bí mo ṣe wò ojú yẹn mi yòrò yòrò yòrò. Èmi gan mi ò farabalẹ̀ tẹ́lẹ̀ ní.
Ẹ bá mi sọ fún pé tó bá yẹ kó rú lójú, bóyá ó rò pé mo ń prank o. Tó bá di lọ́la kó jẹ́ ká lọ sí hospital ká lọ yẹ̀ wò.
Pàṣọ ní tèmi o, gbogbo nǹkan ẹ̀ oyún ni mo rí ń bẹ̀. Ah, Ọlọ́run ó ṣé, Ọlọ́run alààyè.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ bá.
Ọlọ́run orí òkè gbọ́ tèmi, ó padà gbọ́ tèmi. Ṣé kí n bá ẹ gbẹ́sẹ̀?
Ìyá ọkọ mi.
Máa rọra.
Ẹ pẹ̀lẹ́ kú àtàárọ̀ o. Ẹ káàbọ̀. Ìdíje ọkọ mi.
Mami.
Ah, Ọlọ́run. Aya mi.
Yes, ma.
Olúwa ṣe.
Mami, nǹkan tí mo rò pé mo máa bá kọ́ ni mo bá o. Ṣẹ́rí, I was so surprised ìgbà tí doctor tí wọ́n na test results tó nà sí wa. Mami, kò ń ṣe prank o. Kò ń ṣe prank, ó ti lóyún.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Èmi náà sọ ọkọ mi ò tàn mí jẹ. Kẹ́tọ́dé ṣe bá tó mọ̀ gbàdúrà. Mo rí báyìí ìbejì tó ní.
Irọ́ ni.
Ah! Ah, Olúwa pè mí síre, Olúwa tì mí síre. Làwọn ọmọ mi máa jẹ́. Wọ́n fún mi lórúkọ ni, mo tún gbọ́ orúkọ.
Ah ah.
Olúwa pè mí síre, Olúwa tì mí síre. Ah!
Wow.
A kú oríire mọ́mì. So mọ́mì, ẹ bá mi sọ.
Màámi.
Ṣùgbọ́n sọ pé mò ń prank, mo ṣe kìnìún àlejò sọ pé ókè tá a bá débẹ̀ tí n bá lóyún máa fún mi nǹkan. So ẹ bá mi sọ fún ₦5 million.
Kò kéré.
Ah ah, mummy.
Ó ti wá di méjì báyìí. Ó ti di méjì, 10 million ló máa fún ẹ.
I love you.
No, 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 no. Ah, 10 million bíi ti báwo? Ah, tí confirm pé ìbejì ló wà ń bẹ̀ náà. Sórí, tó bá jẹ́ pé méjì ló bí, òun ni màá fún ẹ ní 10 million. But tó bá sì jẹ́ ẹ̀kan ní 5 million ni màá fún ẹ.
Ọ̀rọ̀ ẹ̀ náà ni mo gbà bẹ́ẹ̀. Ìwọ náà má sọ̀rọ̀ ẹ̀ di Judas Iscariot, má sọ̀rọ̀ ẹ̀ di Thomas tí kò gbàgbọ́. Ìgbà tó sọ ò gbàgbọ́.
Kò believe me.
Èmi ti gbàgbọ́ láti gbà ẹ báyìí, mo ní Ọlọ́run ti bá mi pàṣẹ tí ó ti sàn. Ah, wò sí dídà láti èmi lọ èmi ní ìfúnfún ọmọ yóò gbọdọ̀ ṣe nǹkan kan nílé ìmọ̀. Tí sídìí ò bá ti sílé, kí ni iṣẹ́ mi? Mo ti gbaṣẹ́ wo egungun mi lé, èmi ni màá ṣe, bó jẹ́ yọ ni màá bu, bó
Ah ah.
Ah, mọ́mì,
játa orí ọlọ màá fọwọ́ lọ.
mọ́mì, mọ́mì, akíkanjú obìnrin ni mí. Mo ní egungun, ṣé má worry, don't stress yourself.
No, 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 babe.
Àtúndà
Ah, onígungun bá wa kíkanjú.
bá bí mi ò ṣe ṣe kí ni iṣẹ́ ẹ̀?
Ó ń ṣakíkanjú mọ́ báyìí o. Ẹ nígbà kan nìyẹn, ìgbà tó ti lóyún. Now tó ti wá lóyún, ah, sórí anything tó bá ti fẹ́ ṣe, ọ̀rọ̀ yẹn tó sọ́nsìn yìí, tó bá jẹ́ yẹn ló fẹ́ gún ni, mi ò ní lọ bí iṣẹ́ ń jọ yẹn o. Èmi ni máa gún gbogbo ẹ̀, èmi ni máa ṣe gbogbo oúnjẹ ilé yìí tó máa jẹ, èmi ni máa ṣe. No, you don't have to stress yourself anymore, babe.
Kó sùn, a máa máa gùn báyìí ni. Tí o mọ̀ pé tó bá wù ẹ́ jẹ bí èkuru, bí gbogbo nǹkan tó bá wù ẹ́ jẹ, àṣà máa wù. Irú ata onírú máa máa di báyìí ni.
No, gbọ́ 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 kúrò bẹ́ẹ̀. Ẹ má tẹ́ pamọ́ mi.
Mi ò tẹ́ ó kì í lórí girama.
Ah, ìgbà wo ló sọ yẹn?
Ah, mọ́mì.
Tí mo gbọ́ nìyẹn.
Ah,
Olúwa, mo dúpẹ́ o.
mọ́mì, ó ní oṣù mélòó ló sọ grandma?
Ó fi communicate. Girama.
Ah, mọ́mì.
Ah ah.
Baby, tì mí síre, pè mí síre káì.
Ẹ mọ́mì, mọ́mì, ó fẹ́ lọ freshen up. Ah, ó ti di baby láti ní lọ.
Bàtà yìí ò wá ga jù báyìí, olójú òwò bàtà gíga.
No, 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 kò ga jù.
Baby, fà mí sókè.
Okay.
Ibi ẹ̀yìn, ibi ẹ̀yìn yẹn náà ni.
Rọra ṣe mí.
Rọra.
Ẹ ṣé gan mọ́mì.
Òru á máa mú ẹ, má wà àwọn aṣọ tó máa mú òru mú ẹ o.
Ẹ máa wo lẹ́mbẹ̀ yẹn o.
Òkè ní bá mi gbé, bá mi gbé.
Ó yẹ kó gbé mi gbé.
For real.
Ó ti di mẹ́ta. Ẹ jẹ́ kí n try.
Bá mi gbé.
Mọ́mì, mo ti gbé ọ.
Ọkọ mi, Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run mi, ìwọ ni màá ṣe títí ayé mi. Àmín o.
Bá wa tún ṣe Olúwa, bá wa tún ṣe Olúwa o. Arábìnrin Bídèmí, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín fún ìṣẹ́jú kan?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ má bínú o. Ṣé rí, Bíbélì ní ká máa gbàdúrà nígbà tí ó wọ̀ àti ìgbà tí kò wọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Nítorí pé àdúrà ó ní ọ̀pá Kìrìsìtẹ́nì, ó sì yé yín. Ṣé rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Gbogbo nǹkan kan lèèyàn máa ń tú wò. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó jẹ́ àdìtú tí kò ṣeé tú wò rárá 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 torí pé iṣẹ́ Olúwa ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
You understand? Bíbélì sọ wípé tí kò bá jẹ́ pé Olúwa kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọ́n ń ṣe lásán.
Àwọn tó ń kọ́ ń ṣe lásán.
Tí kò ṣe pé Olúwa bá ṣọ́ ìlú, olùṣọ́ kàn ń jí lásán ni.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé rí, the thing is, nípa arábìnrin yẹn, ẹ má ṣèwádìí ẹ̀ rárá rárá.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sà.
Àdìtú ni, ẹ má wádìí ẹ̀. Níwọ̀n ìgbà tí ẹ bá ń gba àdúrà, tẹ́ dẹ̀ nígbàgbọ́ nínú àdúrà tẹ́ ń gbà, tí ọkọ yín náà dẹ̀ ń gba àdúrà, tóun náà nígbàgbọ́ nínú àdúrà tóun náà ń gbà, ẹ wo gbogbo nǹkan ní ṣíṣe níwájú Olúwa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan di ṣíṣe níwájú Olúwa. Ẹ má wádìí ẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ fọlọ́run.
Mi ò ní ṣe, mi ò ní wádìí ẹ mọ̀. Ẹ mọ̀ ìgbà tí gbogbo ẹ̀ rú mi lójú náà mo ṣe ní kí n wá bá yín. Bọ̀ ẹ ti sọ pé ká kúrò lórí ẹ̀. Kò sí wàhálà sà.
Ẹ kúrò lórí ẹ̀.
Sà, àwọn sáàmù tẹ́ni nǹkan sómi yẹn, mo ní Tó bá jẹ́ bí 3 a.m. ni mo tají, ṣé kò bad?
No, tó bá ṣáà ti kọjá aago 12 òru, tí aago 12 òru bá ti kọjá, ẹ̀yin ẹ mú sáàmù yẹn, ẹ kà á sómi.
Oh,
Tẹ bá ti kà á tán, ẹ fi sínú omi wẹ̀, ẹ wẹ̀, ẹ lọ sùn. Nǹkan tẹ bá rí, ẹ jẹ́ kí n mọ̀.
ẹ ṣé sir, thank you so much, sir.
Ó ti yé yín.
Ẹ ṣé sir, Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára dọ̀tun.
Ẹ take care. Àmín, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sir, ẹ ṣé sir o.
Ẹ take care.
Yes sir.
Àánú rẹ̀ bàbá là ń tọrọ, olùbùkún ayérayé.
Àwọn Bánjí, ó dàbí pé inú spam ni message yẹn wọ̀ jàre, kò wọ normal email. Yeah, ó náà ní try láti wò ó sìn. Ẹni tí n bá ti wò, tí n bá ti rí, máa sọ fún mi, máa jẹ́ kó mọ̀.
Ẹ kúlé o. Olúwo ṣé, kábíyèsí ò ṣé, agbanilágbàtàn ò ṣé Olúwa.
Wá ń bí, wá ń bí, wá ń bí, wá ń bí sẹ́ ẹ̀.
Ah, ṣeun.
Jọ ibo ló ti ń bọ̀?
Ẹ̀wọ̀n, mo tiẹ̀ ṣe wẹ̀, ó ti rẹ̀ mí gan. Mo lọ fàdúrà jagun ni. Mo lọ sọ́dọ̀ daddy ṣọ́ọ̀ṣì. Àtàárọ̀ ni mo ti lọ. Ó mọ̀ pé ó ní o fẹ́ sáré débì kan láàárọ̀ yìí. Bó ṣe bọ́ta báyìí, èmi náà rò pé ah, téèyàn bá dákẹ́, tàrí èèyàn á máa bá dákẹ́. Mo ṣe sáré gba ọ̀dọ̀ daddy ṣọ́ọ̀ṣì lọ. Àtàárọ̀ báyìí láti ń gbàdúrà. Ah, wọ́n gbàdúrà o.
Gan.
Daddy gbàdúrà. Bá ṣe ń ka sáàmù là ń ka sáàmù oríṣiríṣi. Mi ì tí ì jẹ nǹkan kan báyìí, mi ì jẹ nǹkan
Ẹ̀ka Genesis to Exodus náà.
gbogbo Báíbù la fẹ́ lè kà tán léni.
Kà tán.
Ah, ó ti rẹ̀ mí o.
Ẹ jọ̀ọ́, kí wá ní ohun tó mú bọ̀?
A kò ní ṣe lásán.
Kí ni nǹkan tó bá bọ̀? Èsì àdúrà dà?
Ah. Daddy ṣáà fi mí lọ́kàn balẹ̀ wípé kí n máa lọ pẹ̀lú faith.
Pé ìgbàgbọ́.
Ìgbàgbọ́ mi ni kí n jẹ́ kó mú mi lára dá pé gbogbo àdúrà tá à ń gbà ó ti gbà. Pé ìbò tí mo ṣe ń lọ náà, ká ṣe máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Pé láìpẹ́ láì jìnnà, nǹkan ayọ̀ kan ń bọ̀ lọ́ọ̀kan. Ire, ire tí ò ṣe é fọwọ́ bò, ire àpèwáwò, ire tó jẹ́ a máa ṣe patí lé lórí, táwọn èèyàn máa bá wa celebrate.
Bó.
Wọ́n ní láìpẹ́ láì jìnnà, ó máa tẹ̀ wá lọ́wọ́.
Bídèmí,
Ìgbàgbọ́ mi dẹ̀ strong bí mo ṣe wà yìí.
Bídèmí, ó ti ya wèrè kankan ni. Ó dàbí pé wà under spell. Àbí ayé ń ṣe ẹ́, àbó ní spiritual attack, àbí nemesis ń caught up pẹ̀lú ẹ̀. Torí ó máa ṣe bí ẹni tó ti sá sí. Bídèmí, wọ́n dúró síwájú mi ń bì báyìí, ó ní effrontery, ó ní guts, ó ní ìwọ̀n ń bọ̀ láti church. Ìwọ lọ fi àdúrà jagun, ó sọ̀rọ̀ ẹ di jagunjagun. Ṣé church ló túbọ̀ tó wọṣọ opó yìí? Àwọn ọmọ àwọn tó máa lọ sí church funfun báyìí wọ́n máa ń wọ̀. Wọ aṣọ tó wọ̀, aṣọ dúdú. Make up ojú ẹ̀ ó gún régé. Ó kún pancake ni. Ó gbé pink on pink, red on red, black on black. Ẹnu ẹ yóò dúró dúró déédéé yìí. Tí yóò bá lọ sí church, yóò lọ fàdúrà jagun, tí yóò máa dé, sweat máa ń bòyàn dé ni. Make up máa ń dànù ní ojú ni. Ojú yìí ò ní gún régé. Just take a look at yourself. Wúrẹ́ àti òkèdè sáré tó jọ responsible housewife. Tó jọ ẹni tó bòyá ti church. Ọmọ ẹni tó jọ, ó jọ àwọn tó bòyá ti rí ejò.
Èmi?
Tani ẹ́?
Jésù Kristi, Jésù Kristi, ẹ̀mí mímọ́ take over, Ọlọ́run take over.
Tani ẹ́? Kí ló ṣe? Má gbìyànjú, má gbìyànjú wá lọ́sàn-án yìí o. Má gbìyànjú wá o.
Ah, Ọlọ́run Mósè Orímọládé, Ọlọ́run Pásítọ̀ Adébíyì, ò ń jíṣẹ́. Jésù Kristi.
Olúwa wa.
Ah, Bàbá Adébíyì ń ríran. Àmì òróró yín ò ní gbẹ láéláé. Wọ́n sọ bí mo ṣe fẹ́ dásẹ̀ kúrò ní church.
Bẹ́ẹ̀ bá jẹ́.
Wọ́n ní arábìnrin, ẹ rí àwọn ohun kan sí bẹ́ẹ̀ ṣe ń lọ yìí. Ẹ rí àwọn nǹkan tó bí yín nú. Ẹ sì má ṣe pé èṣù lò yín torí ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọkọ mi, ó lé mi gbé makeup lọ sí ṣọ́ọ̀ṣì.
Yes, of course.
Mo lọ bo ẹ̀sìn yẹn ni. Torí ìwọ gangan mọ̀ pé ogun sunburn ń jà mí nínú ilé yìí. Mi ì lè gbé ojú mi kan bọ́ọ̀nù tó yà àrówó rà para mọ́. Ìwọ náà wo nǹkan tó kù. Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ rè? Ó ti gbẹ tán. Mo tún wá wò pé kí n lọ jagun. Pé kí gbogbo ogun ayé wa yìí kó lè ṣẹ́. Wọlé mi, èmi rìnrìn òṣì lọ. Ó ní mú mi kọsẹ̀ lé ọ̀sán yìí.
Jagunjagun.
Jẹ́ nǹkan rẹ̀ kí n ká gbogbo nǹkan tó bá ń sọ, kí n ká sára, kí n ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́. Torí mo mọ̀ pé èṣù ti gbénú ẹ.
Bídèmí, má kà sára. Má kà sára.
Èṣù ló ń gbénú ẹ.
Mo fẹ́ jẹ́ kó fọhùn.
Nǹkan tó wà nínú ẹ jáde tó ìmú ẹ pé o wà responsible.
Ọmọ àwọn tó ń ṣe ẹ́, èmi rò pé ogun ìdílé nìkan ló ń ṣe ẹ̀ gbọ́, mo rí pé àpapọ̀ ogun ọwọ́ tó wà lára ọwọ́ yẹn pọ̀.
Pọ̀.
Ogun yẹn wá ń jẹ́, ó wá fẹ́ fi ba gbogbo wàhálà tèmi ṣe lónìí, gbogbo àdúrà tèmi ti gbà, wọ́n wá fẹ́ fi bàjẹ́. Ọlọ́run ò ní fún ẹ ṣe.
Tóbìnrin ni wọ́n yìí ní tó bá ní òjò tó ń dúró lọ́wọ́ ojú mi, tó bá ń pe àwọn housewife tó wà responsible náà máa dáhùn, tó bá ń pe housewife náà máa jáde. Ah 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 ah, ọmọ ní fìyìn ọmọ tó bá ń sọ̀rọ̀ àwọn obìnrin tó náyò bàríkà, àwọn obìnrin tó ní dignity, àwọn obìnrin àánú, àwọn obìnrin tó rí àánú gbà.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè.
Fìyìn wà ní first class. Mo regret pé why tó ṣe pé mi ni mo fẹ́ fìyìn, tí o pé tí wọ́n pé mi mo fẹ́ fìyìn by now, bí a kì í sọ̀rọ̀ America, kí wọ́n Texas, kí n máa ṣiṣẹ́ ní one big company, kí n máa command àwọn èèyàn, kí n máa kówó wọ Nàìjíríà.
Alàgbà, alàgbà,
Ọmọ yẹn ò ń bọ̀ ta. Tó bá jí ní àárọ̀, tó bá ṣe pé ọkọ mi bó ṣe ń lọ máa bá àánú pàdé bóyá máa rí ni fìyàn kì í bọ̀ ta.
alàgbà,
Àsọtẹ́rù máa sọ sínú ayé ọkọ ẹ̀, ìwọ ń rìn kiri bí ìgbóná ni.
alàgbà, alàgbà, kò ṣáà ń gbé èṣù yẹn ṣáá, èṣù ṣáà ń gbé ẹnu. Alàgbà, ṣé kèmí sọ̀rọ̀ fún ẹ tó ò bá jáwọ́?
Kí ló ṣe?
Èmi mọ̀ pé ká tó wí lọ, èmi mọ̀ pé ká tó sọ lọ, ká tó sọ bọ̀ wá dárúkọ fún àwọn tó bá jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ṣáà máa wá kiri, máa wá díẹ̀ kiri.
Yes.
Dáàdì jẹ́ kí n mọ̀ pé ká má wádìí ẹnikẹ́ni, nítorí pé àmọ́ orí tó ní kálukú gbé wáyé, orí tí Táíwò gbé wáyé ó yàtọ̀ sórí ti Kẹ́hìndé.
Assignment.
Dáàdì jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ìwọ yìí, ibi tó ti ń wádìí ọmọ ọlọ́mọ, ọmọ fi yẹn, àìfàmọ́ kó má jẹ́ pé wọ́n tó máa pẹ́. Mi ìdẹ̀ rẹ́dì láti ṣòkú ọ̀sán gan.
Àwọn ìyá ìyá iná tó máa
Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ nítorí Ọlọ́run. Ó dẹ̀ má jẹ́ kéṣù lómi.
I know wà responsible. Kò sí ọkọ.
Jásàrí Sátánì, ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ fún mi.
Sani Sátani, Sani Sátani, Sani Sátani tó máa pa ẹ́.
Òun wá mi, mi ìdẹ̀ ní fira mi hàn.
Gbé mi débẹ̀ tó, gbé mi débẹ̀ tó.
Òun wá mi.
Wà á lọ́kọ̀ ẹ̀ ni mo jẹ́. Ṣé mi tó fẹ́ wọ̀ ìṣòro rẹ̀ ti bí? Tí wọ́n bá yọ̀ kó máa bá irú rẹ̀ ti bí yóò sanwó bí? Padà sí tó tí mo lọ bá ṣe tí jọ.
Obìnrin yaba mi,
MSB on the mix, baby.
obìnrin yaba mi, obìnrin yaba mi.
Mo kí gbogbo wa. Ẹ ò jẹ́ kí ìfàsẹ́yìn kankan kó dé bá iléeṣẹ́ yìí.
Idris kò lè. Idris, o lè get me through internet wá fẹ́ rí mi.
Ẹ̀kọ́ lé ọkọ ṣe pàtàkì fún bẹ̀rẹ̀ ilé ayé yìí o.
Kí ló wà intentional? Idris, tell me.
I did not take advantage of you, Idera. I didn't.
Ilé mi rẹ̀. This is beautiful. Ọ̀rẹ́ mi ni Idris. Idris, meet ìyàwó mi officially.
Tó bá tẹ̀ wá jẹ́ pé òórí mi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, kò sí wàhálà. Ìyá ọmọ ẹ ni mo jẹ́ náà.
Ìyàwó tí ó kàn wà responsible, ó kàn mọ́mọ́ tó láti wà irresponsible ni.
Kí ni ẹ?
Yeah.
Ẹ jáde wá, ẹ wá wo ìyàwó ọ̀bùn o.
Ha! What is his problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà lótó yẹn? As long as tí o bá ti gbé obìnrin wá ká mi mọ́nú ilé yìí, tó túmọ̀ sí wípé ó ti respect mi nìyẹn.
Mama Fúnṣọ́, ọmọ Fúnṣọ́.
Fúnṣọ́, where are you coming from?
This is my house.
And I'm also your wife.
Oh.
Ọkùnrin mi láyà jẹ.
Má gbá etí ẹ.
This is domestic violence, for crying out loud.
Because ìgbà tẹ́ ń bọ̀ nílé ọkọ, àdúrà pé ilé ọkọ àgbẹ̀yìn lọ ṣe fún yín náà.
Ṣé wọn like ìdùnnú náà ayé ẹni? Kí ni problem ẹ? Don't you like peace at all?
Ìyá ẹ jẹ gúdúgúdú lójú bàjá.
Fúnṣọ́ máa jíbìkẹ́ o.
Báwo ló ṣe mọ password mi? No, báwo ló ṣe mọ password mi?
Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
Mo ní báwo ló ṣe mọ Mo fẹ́ sọ fún ẹ
Má pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi. Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Tani Sandra?
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn.
Abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀ èyí tí ìṣalábàárìn ẹja wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù kára má bàa ní ẹja. Ẹja kọ̀, ẹja kò rúbọ, ẹja kọ̀, ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, what happened to you? Why are you talking like this?
Ṣé òun wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bí kò máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀? What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe é ṣe o, àwọn mo ti rẹ́.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ.
Ó dáa.
Ẹ pẹ̀lẹ́ sáà ni mo fẹ́ máa gbọ́.
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé kúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù lẹ́pà ṣáńdì mà wọn ta wọn kìíní mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti márì, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bẹ́ẹ̀sì. Ó wá ń wá sílé onílé. Ẹ wá ń ṣe àwọn eré dádì and mọ́mì tí èèyàn ti ṣe tipẹ́. Àwọn eré burúkú. Eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn. Àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o. Ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàárín obìnrin sóbìnrin, ẹ̀yin náà lè ní kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mí gbangba mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó jẹ́ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Ṣìbẹ́kún ló bá kún wá ọ̀rọ̀ pọ̀nù ìwé kọ́kọ́ o. Àní obìnrin yá bá mi o, obìnrin yá bá mi yé. Ẹkún ló bá kún wá ọ̀rọ̀ pọ̀nù ìwé kọ́kọ́ o. Ìpín làbá wáyé dandan, ó yẹ kẹ́dá la mọ̀ o. Ìpín làbá wáyé, orí ló ní ṣe òkìkí lẹ̀ ẹ̀dá o. Ìlànà àtòyádarí wùrùn.
Ọ̀nà àtọ̀ àtò yọjú. Wáyé bẹ́ẹ̀ nínú ayé, ẹni bẹ́ẹ̀ nù ẹni ṣọ́ra fáyé dandan. Gàrí tẹ́ra bá ti wá ṣàgbádá ẹni, kẹ́ni máa yán ní dandan, kẹ́ni múra kó máa yán ni o. Ọ̀rẹ́ kí ló fàyè pé lẹ́sẹ̀ ògbèjì obìnrin àbá mi, obìnrin àbá mi, ṣìbẹ́kún ló bá kun wá ọ̀rọ̀ pọ̀nù ìwé.